Yín ti dé. Ìyá ìyá yín ti, ìyá ìyá yín ti dé. Ìyá bàbá yín ti, ìyá bàbá yín ti dé. Ìyá bàbá yín ti, ìyá bàbá yín ti dé. Ìyá lákú ìyá yín ti. Everything just dey cool, eh? Everything dey sweet. Everything just dey do selele selele selele. You know what makes me happy most? When you see Gistlover running kitikiti, running katakata for the first time. When you see Gistlover becoming a victim, you can't understand that kind of joy. Na only successful people fit feel that joy. If you are not successful in Nigeria, you can't feel the joy. You don't understand? If you are not successful, if you are not meant for success, if your destiny is doomed, you cannot feel it. You don't understand? But Nigerians that are successful, that kind of joy wey dey our heart. Say for the first time, Iyabo Ojo Gistlover, the ex-convict, dey feel am. You go feel am. That thing dey sweet. That thing dey sweet. Ah! Nothing sweet pass make Iyabo Ojo Gistlover, the ex-convict, feel am. You think say for the first time, if say Iyabo Ojo don feel am like this, you think say she go become Gistlover? She dey feel am. As Iyabo Ojo dey feel am, I dey happy, e dey sweet me. She come dey run kitikiti, katakata, kitikata. The thing dey sweet me. You cannot understand. Na only successful people that meant for success, that can feel am. Now, ẹ̀yin méjì mo fẹ́ dá lóhùn. Prince Ikú Òjijì àti ọmọ bàbá gbébọn. Ìwọ ìyá ẹ̀ tí ẹ máa jẹ̀yà ná Yasin, kò sẹ́ni tó lè bá mi sọ tí sítórì bàbá ẹ̀ tiẹ̀ ti wà lọ́rùn pé bàbá ẹ̀ ń gbébọn, ó máa jẹ̀yà gan. You go chop cane. Ẹjọ́ mọ̀ bọ́ ẹ̀yìn mi. Ó máa chop cane. Ògún ló máa pàwọ́ tó sọ pé please don't call, don't curse anyone. Ògún ló máa pa ẹ́ dànù. Ìyábọ̀ Òjó tó wá parọ́ fún yín pọ́n pirate fíìmù orí bó ṣe ń ṣàdúrà. Prince Ikú Òjijì bóde o. But kí n tó lọ sọ́dọ̀ ẹ̀, jẹ́ n kọ́kọ́ lọ sọ́dọ̀ ẹ̀. Prince Ikú rèwerèwe. Let me tell you something. If you respect your children, stay away from people's matter. Stay away. Learn how to respect yourself. Respecting yourself is respecting your family, respecting your children, respecting your generation. You don't understand? If you truly, I keep saying this thing, don't come for me. When you come for me, that is your end. You don't understand? Now, Prince Ikú Òjijì bóde o. Let me tell you a short story. When Iyabo Ojo put in for the first court case, the 1 billion naira case, someone called me after I won the case. After I won the case, the person told me that I should have explained better, that she was part of people that was donating for Iyabo Ojo behind the closed door. That Iyabo Ojo contacted them, that she's taking me to court for 1 billion naira. That if court eventually awarded the money to her, that she, Iyabo Ojo, will give them part of the money. The person called me and the person begged me. The person said since she has donated to Iyabo Ojo, that her life has become miserable.
You don't understand? Now, when Iyabo Ojo sued me for 1 billion, I didn't know she was collecting donation under. They said Iyabo Ojo was collecting money from people that they should donate, that 1 billion naira is a lot of money. Number one, remember that it was Iyabo Ojo that attacked me. Oh, she came for me unprovoked. She said she was doing proofs. When I returned the proofs, it was Iyabo Ojo that came and mentioned my name, even challenged me unprovoked. We're talking about recent one. We're not even talking about the one she has done with in likes of Esabod and all of them, Dorcas. We're not talking about that one. No. We're talking about when she came for me. You don't understand? Ọmọ ẹ fọmọ lórí burúkú yẹn lẹ̀ tí ó lè jókòó sílé ọkọ ẹ filẹ̀, ó máa gbèsè ọ̀rọ̀ ẹ̀. Ẹ fọmọ lórí burúkú yẹn lẹ̀, ó máa gbèsè ọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́rìí ẹni tẹ́ni. Now, for those of you donating to Iyabo Ojo, when you are not mad, someone attacked first, someone called someone's name first, and that person said she's going to court. Don't you know Iyabo Ojo is collecting donation? That she will never win such case. Just like this olórí burúkú Priscilla. Priscilla said she's what? That she dey gather information. Abi she dey gather evidence for court. Which court? Which court Priscilla dey go? Which court Priscilla dey go? Priscilla wey dey help her mama share all the criminals, all the criminal things wey her mama dey do. Now, let me tell you something. When we talk about say person get fra, na Iyabo Ojo wey no get job get fra. When we talk about obsession, if not for obsession, wetin dey concern Iyabo Ojo with people's family? Wetin dey concern Iyabo Ojo for people's matter if no be real fra? Ẹ̀yin èèyàn mi, tá bá kúrò ní fra, kí la lè pa ẹran tó ń ṣe Iyabo Ojo? Matter wey no concern you, family matter wey no concern you. Oh God. If no be madness, who no get respect? Who no get respect? Ṣé Priscilla ikú òjijì? Òkú nìyẹn, òkú ọmọ nìyẹn, òkú ni Priscilla yóò ń ṣàlàyé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mo try láti charge àwọn phones mi. Àwọn ẹbí kẹ́bí, àwọn ẹbí òfò. Imagine you putting your mouth in things that doesn't concern you. No be madness? Wetin carry Iyabo Ojo from onset dey jump for one family to another? No be fra be that? The house Prince and her husband claim they bought is fake. That thing pain them. If no be fra, wetin go make you, as all of you dey watch me, as you dey watch me now, if no be fra, wetin concern you with people's family? You think say Iyabo Ojo normal? All of you, you see all those beggars wey dey follow Iyabo Ojo up and down. Nothing dey move me about una talk o. Na where I dey go, I dey go, and I go show Iyabo Ojo shege. You don hear shege before? I go show Iyabo Ojo shege, shege. I go show Iyabo Ojo shege. Maybe she don go court, she don go DSS. Shey DSS and court, dem no know their work? I go show Iyabo Ojo, I go show you shege. Everybody, you will learn how to mind your business. You will learn how to manage your life. If not for madness, if not for madness, wetin go carry you go dey put your mouth for people family matter? When we talk about madness, if not for madness, wetin go carry Priscilla go strippers club at age of 12? If not for madness. Make una no donate for Iyabo Ojo, she no get court case kankan.
She came for my child. She came for my children. Èmi náà lọ fọmọ is too fighting. Is too fighting. Bó ṣe wà yẹn mi mo tún gbé lọ sí court. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, as we speak, mo gbé lọ court. Owó lọ́ọ̀yà court tí mo gbé lọ ló ń wá. She does not have any case. Both Iyabo Ojo and her daughter, they cannot raise any case against me because I've dragged them to court. Mo dẹ̀ mọ́mọ́, mo ń ṣe show mi lọ torí pé justice tí show mi máa fún mi, court ò lè fún mi. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi. Precious, you are asking why the go and see the name wey that olórí burúkú daughter Priscilla, go and see the name wey she dey call very very dark man. See this charger, I no know wetin happen. She was the one blogging. Òun ló máa lọ gba information wá fún ìyá ẹ̀, ọmọ olórí burúkú Priscilla yẹn, ọmọ ìbànújẹ́ yẹn. I go analyse you. You don kuku call person, person wey you call madness, you wan carry am go court. Wetin you wan go do for court? You think say court get una time? Everybody know say na Iyabo Ojo be gist lover. Una dey mad. Imagine person dey build mansion, una come dey shout under comment section say e get fra, e get obsession. Billionaire dey get obsession with talika? Eh, billionaire dey get obsession with talika? Person wey get vision dey get obsession with olórí burúkú like Iyabo Ojo NFA, no vision and vision. Eh? I dey ask una now. You don see where billionaire don dey get? If not for obsession, wetin Iyabo Ojo dey find for my family? If no be obsession, if no be thief, armed robber, olè, if no be armed robber, olè, wetin dey carry Iyabo Ojo go dey enter people's family? That one no be fra abi? That one na fra Yoruba. Let me check another one. Eh? If no be armed robber, if no be thief, abeg no touch this one at all. Where is this one? Wetin dey make you, wetin dey carry you go dey enter people's family? Una be were, una be were for this social media. All of you follow Iyabo Ojo. Iyabo Ojo daughter, Gistlover. Una don expose. They are too fake. That house where I expose pain them. And that phone wey they go thief, the bag wey they go thief for party, they no know say cameraman go carry them. Yeah, wetin you go do now? How this thing go be? Obsession on low lifers. How we go take do this thing now? Ayeti. You don't understand? Person go dey. Someone dey do her business. I'm doing my business. I'm minding my business. But every Eke market, you Iyabo Ojo dey carry yourself come put for my matter. So na now wey I come dey respond, na here I get fra. As una don talk am now, una no get court case. Una don talk say I get fra. So as I get fra, make una manage the fra. Na now wey I dey fight, but Naira Marley no get fra. As he allow Iyabo Ojo to destroy his career. Ijesha no get fra because Ijesha allowed Iyabo Ojo to rewrite his story and called him pedophile. Sam Larry no get fra because he kept quiet for Iyabo Ojo. Iyabo Ojo is calling him a killer. So Lizzy Anjorin wey dey expose say Iyabo Ojo na armed robber, Gistlover, ex-convict. Na him una dey blame government, but una get mental problem. Billionaire dey get fra. Engineer dey get, person wey get estate get fra. Iyabo Ojo wey dey for house of 1924. Iyabo Ojo wey dey shortlet no get fra. Na billionaire wey get estate get fra. Una no fit make am o. Una no go make am sef. Go check, maybe you go see another charger skirt. You have to check. Una fra.
Una fra una no wọn ò ní kí yín kú oríire. Gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Ìyábọ̀ Òjó àti Priscilla, ẹ ní bá wọn gbóríire ṣe láyé. Mo ti bá wọn kọ́lé, ẹ ní bá wọn kọ́lé. Mo bá wọn bímọ, ẹ ní bá wọn bímọ. Gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Ìyábọ̀ Òjó àti Priscilla, èyí tẹ́ ti bí ó máa yàn kú ni. Mo bá wọn ṣoríire, ẹ ní bá wọn ṣoríire. Gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Ìyábọ̀ Òjó, tẹ̀ ń tẹ̀lé Priscilla, ẹ ní bá gbogbo oríire tí mo ti bá wọn ṣe láyé, ẹ ní bá wọn ṣe, ó máa dèwọ̀ fún yín ni. Àdàbí tẹ́ bá lè gba nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe lóko, àdàbí tẹ́ bá pray, except if any one of you pray that Ìyábọ̀ Òjó should happen to you or your children. Òun ni mò ń tàn yín, mo ṣe ń tàn ni. Màá bá yín wí bí kẹ́ kú, kẹ́ tó 1 million, ẹ̀ lè dá mi mú. Kẹ́ pé 1 million, ẹ̀ lè dá mi mú. Àdàbí ni mo gbé wá. Kẹ́ pé 1 billion, màmá lo kádàrá yín ni, màmá lo kádàrá yín ni. Kò sí ní tẹ́ fẹ́ ṣe sí àti kò jẹ́ bolóṣà mi lọ́wọ́. Kò sí bàbá ńlá kó ẹgbẹgbẹ̀rún yàrá yà yín tí yóò bọ̀. Ìyábọ̀ Òjó, you were the one that said Priscilla will cry blood. You said you will not stop. You said nobody can ever beg you. You said, you Ìyábọ̀ Òjó, you said you will never stop. Can I play the evidence for you? Some of you saw the video recently now. Àbí ẹ rí ni? Some of you saw the video. Ìyábọ̀ Òjó said she will not stop on top waiting. Na the same mama, the same papa born us. For where I know Ìyábọ̀ Òjó, wey she dey tell me say she will not stop. She will not stop on what? Tell me one court that will see that video and will tell Ìyábọ̀ Òjó to stand up and go. Tell me. Ògún ló máa pa gbogbo yín tẹ̀ntẹ̀lé Ìyábọ̀ Òjó, àti Ìyábọ̀ Òjó àti Priscilla. Ògún ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀ tọmọtọmọ yín àtẹ̀ntẹ̀ntẹ̀lé wọn. Àdàbí tó ẹ pé mi ló kọ́kọ́ wá fún Ìyábọ̀ Òjó. Àdàbí tẹ bá gbàdúrà kẹ ṣiṣẹ́, kẹ wá ṣàgbákò Ìyábọ̀ Òjó ní ìrìn àjò ayé yín, àti Ìyábọ̀ Òjó àti Priscilla o, àti Festus o, àti Rakim o, Ògún lákàyé ló máa fẹ́ràn gbogbo yín yẹ̀pẹ̀ tọmọtọmọ yín láìpẹ́ ọjọ́ yín, àti gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé Ìyábọ̀ Òjó. Àdàbíjẹ́ òjé pé lọ́lá àwọn tó tilẹ̀kùn ọjọ́ èyí tí ò ní sí mọ́. Ẹ máa fọjọ́ lọ́jọ́ kanjú kú, ẹ máa wòran ẹgbẹ́ yín kú ni. Ẹ ní bẹ́gbẹ́ pé ẹ ní bẹ́gbẹ́ dọ́gba, ẹ máa ṣòfò tọmọtọmọ ni, ẹ máa ṣiṣẹ́ ọmọ ẹ ní jẹ́ wọn mọ́. Ògbóyin tẹ̀ ń gbèjà Ìyábọ̀ Òjó lọ́kùnrin lóbìnrin, àti Ìyábọ̀ Òjó fún rẹ̀, àti Priscilla àti Festus àti Rakimu, ẹ bá wọn ṣiṣẹ́, ẹ ní jèrè láyé, lọ́kùnrin yín, lóbìnrin yín, lọ́mọdé lágbà yín. Ẹ máa fọjọ́ ọlọ́jọ́ kánjú kú ni, ẹ máa ráre kú ni, ẹ ní rówó lé san. Aláàánú yín kò ní pàdé yín. Tó bá ń lọ wájú, ẹ ní rí, kò ní rí yín. Aláàánú lọ́tún lósì kò ní rí yín. Ebi máa pa yín kú ni, ẹ máa tàràkà kú ní láyé yín. Bẹ́ẹ̀ ni ẹ ní rọ́wọ́ mú lọ sẹ́nu. Gbogbo yín tẹ́tí bímọ, tẹ́ ń tẹ̀lé Ìyábọ̀ Òjó, tẹ́ ń tẹ̀lé Priscilla, tẹ́ ń tẹ̀lé gbogbo wọn ṣe kakiri, ẹ ti ṣiṣẹ́ ọmọ, ẹ ní jẹ wọn mọ́, ẹ yàgàn ọmọ, ẹ yàgàn owó, ẹ yàgàn ilé, ẹ yàgàn ẹ̀mí gígùn, ẹ yàgàn àlàáfíà, ẹ yàgàn nǹkan mèremère. Àbálẹ̀ èṣù bí tọ́ bá balẹ̀ tó padà sẹ́yìn mọ́, ẹ máa ṣe orí burúkú ni gbogbo yín. Olórí burúkú ọmọ Priscilla yẹn, ó ti pẹ́ lábẹ́ Gistlover. Olórí burúkú ọmọ ìbànújẹ́ Ìyábọ̀ Òjó. It was Ìyábọ̀ Òjó that went for Very Dark Man. That unfortunate Priscilla go put her mouth. Make I analyse your video, abi na your post. Wàá jẹ ṣégi wo, olórí burúkú ọmọ ìbànújẹ́. Olè Ìyábọ̀ Òjó, olè. Estate owner dey jealous shame. Come, Ìyábọ̀ Òjó, come boy, you no go see. Ìyábọ̀ Òjó and her daughter no dey win any court case. No donate for them, no give them shishi. Shey you understand? No, they no dey win any shishi court case. Too much evidence against them. Okay, when Ìyábọ̀ Òjó put in for 1 billion lawsuit between you and I, can Ìyábọ̀ Òjó ever win that case? Ẹ kò máa bá mi type Ìyábọ̀ Òjó Priscilla olè, Ìyábọ̀ Òjó ex-convict Priscilla olè. Ẹ kò máa bá mi type ẹ. Can Ìyábọ̀ Òjó, with video Ìyábọ̀ Òjó has done, with what she has done, can Ìyábọ̀ Òjó ever win the ₦1 billion suit? You call me name, you challenge me unprovoked, you call my names, and I've never called your name, and you went to court for what? 1 billion. And do you know how much they donated for Ìyábọ̀ Òjó? Is one of people that donated for Ìyábọ̀ Òjó that told me everything that they donated.
I now ask that person, I say, when you are not mad, why will you ever donate to Iyabo Ojo? Can't you see that she was the one that came for me? She was the one that attacked me unprovoked. That person now said, when you did not answer, we thought she would be having a good case. I said, she will be having a good case on what? On what ground? On what ground will Iyabo Ojo have a good case? On what ground? And Iyabo Ojo will ever have a good case? The person told me, she said that when I did not say anything, that they thought she will win the 1 billion naira case. I said, ah, how will Iyabo Ojo win a 1 billion naira case? She has called my name. She has called me name. She said, Lizzie, ìwọ ni mò ń bá wí, ìwọ ni lizard. She has said a lot of things, and she said, tó bá bí pòrí yálà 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 yà ẹ̀dá dárúkọ mi. And Fola that recorded Mr. Lawal's name lives in Iyabo Ojo's house. Is it possible for Iyabo Ojo to win such case? The person now said, when you did not see anything. When you did not see anything. I said, ah, even when I did not even see anything, your brain supposed to function. That was when I know that Iyabo Ojo went to go and collect donation. And the person now told me that Iyabo Ojo later confided in one person that she knew that she would not win the case, but she needed money. Can you imagine? That she knew that she will not win the case. That even her lawyer was warning her that they don't have case. That she was the first person that came for me. Because those are the things the court will look into. You were the first person that came for this person. You are the first person that mentioned this person's name. Then you come for this person unprovoked. You challenge this person that if this person carry gun kill you, na self-defense. Because you come for this person unprovoked. But because she needed money. Priscilla purposely said that she dey gather evidence. Evidence for wetin? When you go to court, you don't need 10 years show. Na one show dem go listen to. Just one show. In fact, court need less than 4 minutes. Court need less than 1 minute video. They don't need long videos. No. I'm telling you. Because tẹ́ bá pàdé àwọn olórí burúkú bí Ìyábọ̀ Òjó nínú ayé ni mo ṣe ń lecture yín. Court does not need long video. Court does not need long video. What court needs in the court is less than 1 minute. Just one or two, three things. All this video we are doing, court cannot entertain it. Shey you understand? Go and ask your lawyer. If you have any lawyer around you, ask them. All this show we are doing, none of them. None of the court don't need all this video. What court really need is just short videos and allegations. That is all court we ask for, allegations. Then somebody allege you that, okay, na you kill Mohbad, abi? Na you kill Mohbad, abi? Ah, this phone. Abi? Somebody, the court will ask, okay, you said she killed person. Yes, this is an evidence. The boy was with him, the boy was with her. They came together. The boy died few days ago, blah, blah. And she even said, me and my husband engaged in land grabbing. Simple as that. Counter, two fighting, no case. No case. No case. Iyabo Ojo's daughter now, if she go to anywhere in your world, okay, what happened to Iyabo Ojo's daughter? Yes, the mother blocked my daughter the day she brought court letter to my house. Then the court will order that the bailiff should be invited. And they will ask the bailiff, who snapped this photo? Who went to go and post court letter in this woman's house? The bailiff will say, okay, I'm the one. Okay, why did you snap the face of the 4 years old? She will say, maybe she can look for one lie lie. Then how did this video get to online before you even get to the court? Then the bailiff, oh, I sent it to so, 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 so person. Then when you send it to so, so, so person, so how come Ìyábọ̀ Òjó ló máa kú fún mi jáyé? Táyé bá ń jáyé, tọ́run bá ń jọ́run, Ìyábọ̀ Òjó ló máa kú fún mi jáyé. Àbí tó wáyé pé mo kọ́kọ́ lọ fún Ìyábọ̀ Òjó ló tó wáyé pé Ìyábọ̀ Òjó ló kọ́kọ́ wá fún mi, tó bá yẹ pé Ìyábọ̀ Òjó ṣe aburú fún mi, tó bá yẹ pé tòótọ́ ni Ìyábọ̀ Òjó ṣe aburú tí kankan nínú yóò gbàdúrà kan ṣe fọ́mọ òun, Ìyábọ̀ Òjó máa fọjọ́ ọlọ́jọ́ kánjú kú ní tọmọtọmọ ẹ̀ àtọmọmọ ẹ̀. Èmi ò máa ràn yín. Báwa ṣe máa máa ṣe ṣóò tí wá lọ́re, ẹ máa máa ké, ẹ máa kú, ó máa kàn mí.
You don't understand? Naira Marley kept quiet for you, Iyabo Ojo. You want a victim like Naira Marley? Oshi. You want a mugun victim like all your irọ́ ló pa. This time around, máa gbé ẹ gbóná bíi kò kú. End ẹ lélẹ́yìí. End ẹ lélẹ́yìí. This is your end. O ti gbọ́n pa pàràrà tàràrà tàràrà. Don't Iyabo Ojo and her daughter does not have case o. Then the day Iyabo Ojo was, you saw the video that I posted. It takes olórí burúkú èèyàn tí ò ní jẹun ọmọ ló máa rí fídíò tí mo post bí Ìyábọ̀ Òjó ṣe post ojú Florida tó máa sọ pé kí n máa lọ fọ́mọ ẹ̀. And that is just one. If you are constant on Facebook, you will see how Iyabo Ojo involved in blogging my daughter. Ìwọ tó máa ṣiṣẹ́ ọmọ tó ò ní jẹun ọmọ nìkan ṣoṣo ló máa rí fídíò tí mo post níbi tí Ìyábọ̀ Òjó ti post ojú Florida tó máa ní kọ́ máa post, kọ́ máa blog Priscilla. Ìwọ tó bá sọ bẹ́ẹ̀, ò ní jẹun ọmọ. Kó o bí gba ọmọ, ó máa fojú sunkún gbogbo ọmọ ẹni. Tó bá tí bímọ, ó máa gbókù ẹ lọ fáwọn òbí ẹ. How can you snap a face of when Iyabo Ojo did it that day? I posted it. You think I forgive Iyabo Ojo? Forget it. Forgive me. Forgive you. You should know that ìpadàbọ̀ Abidjan ni. Ó yẹ kẹ́ mọ̀ pé padà bọ̀ àbí ó yẹ kẹ́ mọ̀ pé mò ń padà bọ̀. Iyabo Ojo should be prepared. Ah, ah. You don't understand? That is how Iyabo Ojo went to go and give Ejò tó ṣe Jerry bad luck. That one was going from one police station to another. From that one spent all his coins. Ebojú ti mọ́ nísìn. Àbójú ò mọ̀. So what do you want to do? No. Because that video that I posted this morning, kò sí bí mo ṣe lè gbèjẹ́ tó, kò sí bí mo ṣe lè gbèjẹ́ tó. O lọ post ojú ọmọ lọ́mọ torí mo fẹ́ jẹun ọmọ mi ní gbèjẹ́ mọ́ láyé láyé ọmọ òjọ. Ah, when Iyabo Ojo was doing her own, when I was posting it, you think I will let it go? I won't let it go. Now you should gbogbo wa ní ṣòro ogun. O lè gbarú ẹ̀? Ṣé ìwọ lè gbarú ẹ̀? Ṣé o lè gbarú ẹ̀? O lè gbà náà. Ní tó bá lè gbà, má fi lọ́mọ lọ́mọ. O ti yẹn tó bá lè gbà ní kò fi lọ́yàn. O ò lè gbà. So you think when she came to my house and video my compound and posted it, you think I no? You should know I will come back for Iyabo Ojo now. Ó yẹ kẹ́ mọ̀ náà, ìyẹn ò ń ṣe ọ̀rọ̀ kìíní náà. Iyabo Ojo, can't you see what Iyabo Ojo has done to Mohbad, to Naira Marley, to all of them? Kí ni Priscilla fi ṣorí tí kí ni Priscilla fi ṣorí tí Naira Marley ò fi ṣorí? Bí olórí burúkú Ìyábọ̀ Òjó tó máa mọ sáré Priscilla àti Festus, bó ṣe bí Festus àti Priscilla kan náà ṣe bí Naira Marley. Mo ń bèè lọ́wọ́ yín náà, ẹ stop ẹ̀. Gbogbo àwọn ọmọ olórí burúkú tó wà lọ́ndà Gistlover tó ń kó kiri, àwọn ọmọkùnrin iṣẹ́, àwọn ọmọ wòye. Use this one lẹ́sìn. Ọmọ olórí burúkú jákujàku. Okay, leave it like that. No, let's be realistic. Ṣé bá ẹbí Priscilla kan náà ṣe bí àwọn ọmọ tó kù tí Ìyábọ̀ Òjó ń blog ni? Ṣé bí Ìyábọ̀ Òjó ṣe bí Priscilla kan náà ṣe bí wọn? Ìyá kọ̀ọ̀kan ló bí èmi. If not for obsession àti olè, why is Ìyábọ̀ Òjó in people? Is she the only one in Nollywood? Is she the only one in Nigeria? If the government failed us, we can't fail ourselves. That is just it. Ẹ jọ̀ọ́, mo ń try láti fix TikTok ni o, because a sane country will never keep that Ìyábọ̀ Òjó. A sane country, a country that works, will never keep Ìyábọ̀ Òjó. Why Ìyábọ̀ Òjó every day? Yeah, oh, Ìyábọ̀ Òjó, that place, oh, Ìyábọ̀ Òjó, this one, Ìyábọ̀ Òjó, this one. Why is she the only one everywhere? And she thinks she can just do anything to anybody and everybody. No, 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 no. Why is Ìyábọ̀ Òjó playing victim? So definitely, if Ìjẹ̀ṣà, tó bá yẹ pé Ìjẹ̀ṣà dúró bí Lizzy ṣe dúró, she would have stopped. Bóyá Mohbad ò bá wà láyé lẹ́yìn. Yes, tó bá yẹ pé Ìjẹ̀ṣà dúró Don't get me wrong, and I'll continue saying it. I'm not saying Ijesha is innocent or Ijesha did it. I'm not saying. But with Iyabo Ojo, I can bet it with my neck that Ijesha is innocent. With Iyabo Ojo involved, I can bet it with my neck that Ijesha is innocent. Let's now assume Ijesha's enemy killed someone. Let's assume that, okay, Ijesha's enemy killed someone. Is Iyabo Ojo in the right position to do all what she did to Ijesha? Think about, shebi you, all of you, you are working now. You have colleagues in your working place now. How many of you can come out and say what Iyabo Ojo has done to her colleagues should be done to you? Think about it. You don't understand? Now, I have helped Iyabo Ojo. I have helped her one way or the other. I have helped her. Abi? Okay, now, how is my life, my business, my marriage, people that works with me, why do they end up in Iyabo Ojo's house? What is Iyabo Ojo looking for? Do you ever pray for that? How many of you pray for that? And you know what? We cannot continue to condone Iyabo Ojo in our society. Somebody must speak up. Somebody must stand up. Even if the government failed, somebody must stand up. For the first time, Iyabo Ojo and her failed dead daughter, they are feeling the heat. What has Naira Marley done to Iyabo Ojo? For Iyabo Ojo to have done that to Naira Marley. Think about it. Think about it. Let's listen, let's read what the dead daughter posted. If you want, when I'm taking Iyabo Ojo to court, did I posted it on the internet? Did I posted it on the internet? Since I've been taking people to court, have I been posting it on internet? Because I don't need donation. You should know that Iyabo Ojo's daughter does not have case. If you have a case, make your moves under. When Iyabo Ojo said she knew that the court will order me to pay 1 billion. When Iyabo Ojo took Enu Isho, they took me and my husband to court that we should be paying 2 2 million for Enu Isho every month. Did I posted about it? Did I say anything? Mélòó nínú yín ló lè gbà? Iyabo Ojo ti ṣàṣejù and she will pay for it. Ó máa kú fún wa jayé ni. Ó máa fọjọ́ ọlọ́jọ́ kánjú kú ní tọmọtọmọ ẹ̀. So Iyabo Ojo máa ṣorí burúkú tọmọtọmọ ẹ̀ ni. Now she took us to court. She took me and my husband to court. Iyabo Ojo. So when we get to the court, the court said that they will conduct DNA. Okay, Enu Isho's children, none of them bear Mr. Lawal's name. That is how everything scatter. And that is why. Did I say anything when Iyabo Ojo took me and my husband to court that we should be paying 2 2 million naira to Enu Isho? I've showed you guys the court letter, the court documents. I have showed you guys. Abi? Okay, now tell me, irú Ìyábọ̀ Òjó yẹn màá wá fi lẹ̀. Ìyábọ̀ Òjó tó gbọ́ngbọ́n pé kó lọ gbé ẹnu ìṣó, kó record Mr. Lawal, kó gbé wa lọ sí court, kó gbé wa lọ Abuja, kó gbé wa lọ sọ́dọ̀ ọ̀dọ̀ kí lorúkọ ẹ̀, kí lorúkọ àwọn people yìí. Ah, so if you can leave such enemy, that is you, not me. I can't leave such enemy. And you, this guy, come, but jẹ́ kọ́kọ́ parí tìyábọ̀ Òjó kí n tó mọ̀ títí ẹ̀ náà. Jẹ́ kọ́kọ́ parí tìyábọ̀ Òjó. They don't have case, so don't go and donate for Iyabo Ojo's daughter. If you can forgive such enemy, that is you. Me, I can't for because I won't. Ìyábọ̀ Òjó ò gbọ́dọ̀ survive. Tó bá survive, ó dangerous. Ah, kò gbọ́dọ̀ survive. Ah, ah. Orókò lóko kún kó tó gbẹ̀pà sí. If no be obsession, if no be hunger, if no be poverty, wetin concern Iyabo Ojo with Lizzy's life? Kí ni tán ọmọ wèrè yẹn post dà? Who will give us now? Ọmọ olórí burúkú yẹn gan dà? Kí ni tán ló post dà? Ibo ló wà? Àti ẹ̀ mọ̀. Ok, òun lélẹ́yìí.
If you know how happy I am. Èwo tẹ ẹ wọ anybody tẹ bá fẹ́ ká block, ẹ máa sọ pé ká block lágbájá. Ó ní, "I am not a child, I'm a wife." You are not a wife. You are not a wife. You are not being legally taken. Yes, that your arranged wedding is just to divert Nigerians from Mohbad's death. You were not being legally taken and you've not been to your husband's house officially. You don't understand? Tell your mother that that was then she played such orí burúkú's game. We are ahead of your miserable mother. Olórí burúkú Ìyábọ̀ Òjó, broke and poor. We are ahead of her. The marriage is just a staged ceremonial rubbish marriage. The husband even confirmed that all money, even clothes, everything was being taken care by Iyabo Ojo because Iyabo Ojo is want to divert Nigerians' mind away from Mohbad's death. So you are not a wife yet. You are not a wife yet. When Mohbad gets justice, when you are being taken to court legally, that is when people can see you as a legal wife. You are just a nuisance. And it is not about you, it's your mother. So you are not a wife. Shey you understand? You are just a staged, failed wife. That your mother tried so hard to divert Nigerians from Mohbad's death. That is for that. A mom, like we said, you cannot tell us that you have a child after 2 months of your marriage. We've asked your mother to post an evidence where a baby is turning in your tummy. If truly you carried a child for 9 months, you would have stopped your mother from murdering other people's children. Shey you understand? You have never, in fact, you've never missed a period in your miserable life. So you are not a mother and you can never be one. And ó lè jẹ́ ká pàdé ní court. Jẹ́ ká pàdé ní court. O máa ní láti ṣe DNA pẹ̀lú ọmọ ọwọ́ ẹ̀ yẹn. Mo dẹ̀ máa conduct DNA to prove pé wọ́n lọmọ ọwọ́ ẹ̀. Bí màmá ẹ̀ ṣe ṣe nìyẹn lọ́dọ̀ Esabod. Ok, ká block. Ok, Yomi go Bola. Ìyábọ̀ Òjó, jẹ́ ká enjoy show ìkókó sí lọ. Ok, mo ti block ẹ. You don't understand? And that is why I want you to proceed to court. That is why I want you to proceed to court. Iyabo Ojo, I'm challenging you and your daughter to proceed to court. That child must go back to his family. You don't understand? And I dare you, I challenge you. Let's go to court. You have never missed your period. You have never missed your period. You don't understand? You've never carried any child. Yes. Remember, your mother asked us to pay certain amount to Enushu. So I will do the same thing to you. You know, when we get to the court, the court said we should go and do DNA. Nothing can stop me from asking for DNA of that child, which I will bring my doctor. I am not Naira Marley o. I'm not Mohbad's family o. This is me. I work so hard. So hard. You don't understand? I stand with everything tí n bá sọ. Ó ti yẹ. Ó ti pẹ́ tí Ìyábọ̀ Òjó ti ń ṣe. I'm Ìyábọ̀ Òjó scammer. Remember, Ìyábọ̀ Òjó with Esabod asked me to provide DNA of Florida, and I did. It's on Google. If you Google Florida Lizzy Anjorin's daughter DNA, it's on Google. It's on Google. So I am asking you the same thing. Iyabo Ojo and her daughter, we want DNA of that boy. Shey you understand? So you have not become a mother yet. You are just a pathetic murderer, like your pathetic mother. Am I communicating? Hello? You said I'm capable of my own decision in your rented shortlets because your mother failed woefully. You only allowed to take a decision In that rented apartment you and your mother shoved your failed life into. You have no right to make any decision on this cyberspace. Hello? Hmm? Wọn ò bí pọ̀ rí ìyá aláya ìyá Ìyábọ̀ Òjó dá kó make any decision lórí cyberspace yìí. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ìyá ẹ, kò ní dáa fún bàbá ẹ Òjó l'Amẹ́ríkà for any decision tó bá make. This cyberspace is meant for everybody. Kò ń ṣe ilé ìpọ́nrí máa pọ́pọ̀ yálà ìyá ẹ Ìyábọ̀ Òjó ṣíyán láyé gbọ́ bẹ́ńdẹ̀ ọ̀run ọ̀run wòrò ọ̀run wá rárá. Olórí burúkú ìyá ẹ Ìyábọ̀ tó máa mọ sàárì ẹ. This place is not your rented apartment. This is a cyberspace. In as much your mother asked me for DNA, I have every right to ask you and your mother for DNA of that Kenya hire purchase child you are carrying that you cannot show his face. Go and get that into your empty skull. You said, "I will never go to where I'm not invited." We don't care. But it's a shame and a disgrace to your failed mother to have sat in empty private jets while the pilot is still sleeping at home. Shey you understand? So go and get that in your empty skull. Shey you understand? We don't care. Since my family matter concern your mother, your life concern us too. It's too gate for. If you are not pleased, go to court. If you are not okay, go to court. When you go to court, court can't stop me from speaking my truth. I will only change names. I will continue with my show and I will continue with your mother. And no case you bring, it will stay under my case against you and your mother. You don't understand? No case, no court case. You and your mama's, your failed mother's case will always stay under my case. Because I'm already ahead of you guys. I have dragged your failed mother, Iyabo Ojo, to court. So any case you guys are preparing is under my case. You don't understand? You go to court. In as much my family's case, my children life becomes your mother's business. Your life becomes my business. You don't understand? Ìyá ẹnìkan ló wà ní social media. Àbí ìyá ẹnìkan? Olórí burúkú ìyá ẹ̀gan kò ní lárí ní film industry. Ìyá ò ṣoríire ní film industry. Ìyá ẹ̀ kàn ń borí burúkú kiri ni. You don't understand? Ìyá ẹ̀ ò lè continue láti determine ẹni tó máa gbáyà àbẹni tó fẹ́ kú. Ibi tá ti ní issue pẹ̀lú olórí burúkú ìyá ẹ̀ nìyẹn. Tá a dẹ̀ expect kó lórí burúkú ara ẹ̀ kó o caution ìyá ẹ̀. Àmọ́ lórí burúkú ara ẹ̀ pẹ̀lú olórí burúkú ìyá ẹ̀, ẹjọ́ ń ṣiṣẹ́ ẹbí ni, ẹjọ́ ń jẹun lọ́ndà Gistlover ni. So tiye, you go back to that your shortlet, that your 2012, that your 1940 house that your mother just that just rent for shortlet. So now, I will never that one. I've been quiet about this lady. We don't know the lady. We don't know the lady. Ewé omi, ewé omi ojú, ewé ojú omi ò ní sinmi. Bẹ́ẹ̀ mi tí mo rọra ń ṣe business mi ni mi ní sinmi ni. Bóyá Ìyábọ̀ Òjó ni ò ní sinmi. Ìyábọ̀ Òjó tó ń gbélé mi rent ni ò ní sinmi. Bóyá billionaire tó ń kọ́ mansion kiri ni ò ní sinmi. Bóyá Ìyábọ̀ Òjó tó ń gbé shortlet ni ò ní sinmi. We don't care. Ó ti yẹ. Ìwọ kọ́ ló máa sọ bí n ṣe máa react. When you come for me, ìwọ kọ́ ló máa determine reaction mi. Tó bá fẹ́ kí ewé ojú omi nísinmi, ìwọ gan á nísinmi. Ìwé ewé tó wà ń sàlẹ̀ omi wà nísinmi. In as much tẹ́ pé ewé tó wà ń sàlẹ̀ omi ó ò nísinmi, tẹ́wé ojú omi ò bá nísinmi, wàhálà pọ̀rí máa pọ̀pọ̀ yálà yẹ Ìyábọ̀ Òjó nìyẹn. Ìwọ àti Ìyábọ̀ Òjó yìí ẹjọ́ máa kéku ni. Igbe tantan báyìí lára ń ké wọlé, igbe tantan, igbe burúkú, igbe oró, ìkáwọ́ lórí fẹsẹ̀ janlẹ̀ ní tìyábọ̀ Alice Òjó, ọmọ Olúbùnmi Fẹ́túgà, ọmọ Ògúnró. Ó ní you've been quiet about this lady because she's clearly mentally ill. Ìyá àyà ẹ Olúbùnmi Fẹ́túgà ló ní mental problem. Bàbá àyà ẹ, ìyẹn olórí burúkú Ògúnró, ó ní iye ọdún tó lò ní ọgbà ẹ̀wọ̀n àtọgbà wèrè. Ṣó ti yé? Ìwọ gan fúnra ẹ kẹ̀dẹ̀ ni olórí burúkú ìyá ẹ. Tí ò bá sí pé olórí burúkú ìyá ẹ Ìyábọ̀ Òjó ya wèrè, òbí ìyá ẹ ṣe ń ranjú lórí case Ìjẹ̀ṣà. Kí ló kan olórí burúkú ìyá ẹnu case Naira Marley àti Mohbad? Olórí burúkú Olórí burúkú awáyé má ṣe rere, Ìyábọ̀ Òjó ìyá ẹ. Tí ò bá sí pé mental illness, kí ló dé tí ìyá òṣèlè lọ́wọ́ ṣẹ́ṣe? Olórí burúkú ìyá àbànújẹ́ tó ní. Come and listen to your mother. Ó ní mọ̀ ń bọ̀ máa gbé lọ. Ó ní, "I'm building my case." You have no case. Olóṣó mustanding, olórí burúkú ọmọ ìbànújẹ́, atókù má kú, amọ̀nàrún má lọ. Òkú ni ẹ́. Látijọ́ tí Ìyábọ̀ Òjó ti bí ẹ, òkú ni ẹ́. Ò dìde sọ̀rọ̀ nú ayé, o ò dìde rìn inú ayé. Látijọ́ tó ti dáyé, ó yẹ kí Ìyábọ̀ Òjó ti ṣoríire. Ṣé ibi tí àwọn ẹgbẹ́ Ìyábọ̀ Òjó wà ní Ìyábọ̀ Òjó wà yẹn? Nítorí pé òkú ni ẹ́ látijọ́ tí Ìyábọ̀ Òjó ti bí ẹ. Sọ pé hello, sọ pé pọ̀. You don't understand? Láti yẹ̀ wo lo lórí burúkú wa tìyá ẹ let john build the case. You are a thief, Ìyábọ̀ Òjó. No case, no nothing where, no case is too fighting. My children business becomes Ìyábọ̀ Òjó's business, so Ìyábọ̀ Òjó's children business becomes mine. It's too fighting. Hello, it's what? It is too fighting. It's better you know your right. Àìmọ̀ right Ìjẹ̀ṣà ló kó bá Jẹ̀ṣà. Àìmọ̀ right Naira Marley ló kó bá Naira Marley. Àìmọ̀ right Sam Larry ló kó bá Sam Larry. I am not Ìjẹ̀ṣà. I am not Sam Larry. I am not Naira Marley. I am not all your victims. I am me. I work for my money. Mo ẹ̀ tí ikú burúkú ló máa bá wọn kúnú ayé. So ó ní that is all I'll say. Ògùn pa ẹ́, ó pa Ìyábọ̀ Òjó ìyá ẹ̀ dànù. Olórí burúkú lélẹ̀. Ó ní na Priscilla you dey respond to like this. Irọ́ àbádákẹ́ ni bí Naira Marley ṣe dákẹ́. Àbádákẹ́ ni bí Naira Marley ṣe dákẹ́. She's over 18. She should be 22 by now. So bóyá ẹjọ́ ọmọ 22 yẹn, àwọn tó ń gba èpè lórí TikTok, ẹlòmíì ò tó lọ́jọ́ orí. Ṣó mọ̀ pé Florida kéré, kò lè dá Ìyábọ̀ Òjó lóhùn? So I'm representing Florida, I'm representing my children. Kò ní dáa fún Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀, kò ní dáa fún Ìyábọ̀ Òjó àti Priscilla. Ikú burúkú náà jọ máa kánjú kú, tán máa jọ fọjọ́ ọlọ́jọ́ kánjú kú. Yeah. When Lizzy Anjorin is building mansion, olórí burúkú Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀, they are building case. Olè, armed robber. Èmi mo ní kẹ́ lọ jí owó, èmi mo ní kẹ́ lọ jí báàgì ní party. You were pained. Ẹ̀yin olórí burúkú ọmọ ọ̀rọ̀ kíran olòṣì. Fídíò wà tí yẹ́bí yẹ sọ wípé wọ́n ṣe pirate fíìmù òun. Why is your olórí burúkú mother is not building case concerning those that pirated her movie? Kò ní dáa fún Festus, kò ní dáa fún Priscilla, kò ní dáa fún Rakim. Ìyábọ̀ Òjó máa gbé gbogbo ọmọ ẹ̀sìn ni. Ìyábọ̀ Alice Òjó ó máa gbé gbogbo ọmọ ẹ̀sìn tó máa fojú sunkún gbogbo ọmọ ẹ̀ láyé àti lọ́run ni. Wàhálà ayé yín kò kàn mí, ìyẹn ò kàn wá ń bí. Àwọn olórí burúkú ọmọ wèrè. Gbogbo yín tẹ̀ ń gbèjà Ìyábọ̀ Òjó, ẹ máa fi kú ṣèfàjẹ́ tọmọtọmọ ni. Ẹ máa fọjọ́ ọlọ́jọ́ kánjú kú ni. Kò dáa fún yín ọ̀rẹ́dì inú ayé, kò ní dáa fún yín rárá. Ebi apá yín, ẹ wà kìsà, ẹ bùrìbùrì fẹsẹ̀ kọ tọmọtọmọ yín. Wọ́n ṣe rú òkú Mohbad wálé, bọ́n yẹn máa rú òkú yín lọ báwọn òbí yín lé nìyẹn. Ẹ̀yin olórí burúkú olòṣì, ẹ̀yin ẹ̀ka apààyàn. We should have allowed Ìyábọ̀ Òjó to take over social media. Kò bá take over Nàìjíríà ni. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ olórí burúkú yìí tó ń sọ̀rọ̀. Òun lòṣì jákujàku. Ìwọ ò tí mọ kankan o. Èébúdọ́lá ọmọ bàbá gbébọn, ṣé báwọn ọlọ́pàá ló fìbọn fọ́ bàbá ẹ lórí? Ìwọ máa jẹ burúkú ìyá ń tiẹ̀. Jákujàku. Olórí burúkú olè. Ìwọ wàá sáré bí kó kú, má máa gbáyé ẹ mú láàárọ̀ ọ̀la, má máa gbáyé ẹ mú láàárọ̀ ọ̀la, wàá sáré bí kó kú. Ẹ jẹ́ gbádùn olórí burúkú yìí.
Welcome to WUS Music World.
Bluetooth mode.
Ṣé àwa la ní kí Ìyábọ̀ Òjó lọ jalè ni? Ẹ jẹ́ ká tiẹ̀ gbádùn fídíò bí wọ́n ti lọ jalè ní party yẹn. Fídíò àná yẹn ó dùn gan. Àwa la ní kẹ́ lọ jalè ní party yẹn. Ẹ lọ jalè ní party náà. Ẹ lọ jalè ní party. Ìyábọ̀ Òjó lọ jalè ní party náà. Ó lọ jalè ní party lánàá. Iye olórí burúkú ọmọ tí bí yẹn wá ń distract. Fídíò bí wọ́n ti jalè yẹn dànù. Fídíò bí tí Ìyábọ̀ Òjó ti lọ jí báàgì dànù. Ó dùn ìyẹn fẹ́ ikú pa yín dànù. Òun lọ kóòtù kóòtù kí ud. Ẹ wo fídíò àná. Ẹ̀yin náà ẹ wò, ẹ bọ́n ẹ jalè lánàá. Ẹ bá àwọn olórí burúkú ṣe jalè lánàá. Ẹ wò wọn, ẹ wò, ẹ wojú ilé àwọn amúrọ̀bà. Ọmọ ẹ lọ party tán lọ jalè. Ọwọ́ Ìyábọ̀ Òjó rè lẹ́yìn o. Ìyábọ̀ Òjó ló ń gbá yìí o. Mò ń bọ̀. Orí Ìyábọ̀ Òjó olè. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ń gbé báàgì. Ẹ wò, ẹ wò, ẹ bọ́ ẹ ń gbé báàgì. Ó dà pé eléyìí ló dùn yìí. Ẹ wò, ẹ wò bọ̀bọ́ yẹn. Ẹ wò bọ̀bọ́, ẹ bọ́ ẹ ń jí fóònù ní party. Ẹ wò wọn, ẹ wò, ẹ wò. Ìyábọ̀ Òjó ló wà lẹ́yìn yẹn. Ẹ wò eléyìí ẹ ń tà.
Ọlọ́gbọ́n ẹ̀ ló torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rọ̀wọ́ dànù lókìtìlẹ̀ àwọn dàwọn ò lára. Lókè nílẹ̀ ní kúlọ́rọ̀ ní measurement ẹ̀ ti bálà. Yèyé mẹ̀sùn Lizzy Anjorin. Ẹ̀fọ́ ẹ̀ tẹ́tí. Tó jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́gbó. Kò sáré wí sí ibi tàbí sùtá kankan. Wà láyé láti rà ń bẹ̀ tó ti mọ̀ láti kó fà. Ẹ pè 07055555861 tàbí zero
Àníjọ́ tó lọ lẹ court letter yẹn sẹ́ẹ̀.
0162 Vintage.
Wọ́n ló dúró dè wọ́n tó fi dé láti school ni. Ọ̀nà wa pe ọmọ yẹn pé kó wá. Wọ́n sọ pé kó come. Wọ́n wá ya ojú Florida. Wọ́n yà mọ́ court letter. Adájọ́ tó máa rí ń tẹ́ ẹ ṣe yẹn tó máa ní kẹ́ máa lọ. Ó ní sóríire Priscilla, ó máa ṣọ́kú mọ̀ yẹ ẹ lójú rẹ̀. Kò sẹ́ni tó rí fídíò yẹn. Gbogbo information tá a need ni lọ́ọ̀yà mi ti get nípa fídíò yẹn. But one thing about me is you cannot come to social media to attack me and you think I'll go back to court. No, máa fún ẹ jẹ. Orí bí ló ti post ọmọ mi, orí bí mo ti máa post ìyá ẹ, máa fún ìyá ẹ jẹ níbí. Wọn ló máa lọ kóòtù, máa ṣe wàá slam ẹ, wàá sanwó gidi fún mi.
Ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàgbé ẹ̀ fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò. Ó ṣe é rí ni mọ́ pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wù ní kalẹ̀ sí. Lẹ́kì ìlú Èkó. Ibi ayé ti tẹ́jú láàyè tọrọ ajé ẹ̀ ń lọ pàṣẹ.
Ah. Look at that video. Ẹ wá post court letter. You don't understand. Ìwọ ló dárúkọ mi, ìwọ ló wá fún mi, ìwọ ló kọ́kọ́ ṣe show fún mi. O tún wá lọ sí court, o ní kí court gba 1 billion fún ẹ. You don't understand. O wá wálé, wálé court letter yẹn, o wá fídíò ní gbogbo compound mi, and you are telling me, "Let go." Ogun ló máa pa ọ́ tó bá ní let go. Òní ò ní sóríire wọn tó ní kí n block Gift Pre, kí n block fan mi. Àbúrò pé mi máa wọ́n tèmi bí oníṣòro, mo block ẹ̀ dáa. Gift Pre, mo ti block olórí burúkú yẹn kò jà. Ìwọ tó bá lè gbarú ẹ̀, jáde síta, jáde, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Imagine, wọ́n ya ojú ọmọ 4 years, ẹ̀yà mọ́ court letter. Yábọ̀ Priscilla, court yẹn ló dá o. Tó bá lọ sí court, mi ní ríbi pursue case yẹn. Òye ẹ kí wọ́n lọ sí court ló dá. Kógun wa pa ẹ́ mọ́ Ìyábọ̀ Òjó lójú. Ó rò pé mo kó gbogbo yín jẹ. You don't understand. Ìwọ ló wá fún mi. She came for me. Ẹ jẹ́ ká assume pé mo kọ́kọ́ lọ fún Ìyábọ̀. Ẹ̀tọ́ yóò kò snap face ọmọ mi, ọmọ ọdún 4. Ẹ̀tọ́ yóò ẹni ní ti ń ṣépè fọmọ mo tẹ ilẹ̀ ń ṣe worst, ẹ̀yin lẹ́ ń ṣe worst. O lọ fídíò fojú ọmọ òkókó ọmọ ọdún 4 mọ́ court case wá ní kí Priscilla, ògùn ló máa pa ìwà tẹ̀rà fíìmù, ògùn ló máa bá tiẹ̀ jẹ́. Ah ah. Mary, ìwọ náà is the audacity for me. Orí pé Ìyábọ̀ Òjó máa ń ṣe bí mini god gan ni. Mo ń wò ó ẹni pé gbogbo máa ń mi sọ̀rọ̀. Did I see anything then? I just posted it. I just smile. Mo kàn ní ẹ̀yìn èèyàn, ẹ wo, ẹ wo èmi tẹ́ pé sórí time tó bá hit mi yẹn, ìgbà tó bá rẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà tó bá rẹ̀, imagine now, Adájọ́ ló máa rí fọ́tò yẹn tó máa ní kí Ìyábọ̀ Òjó máa lọ nàá. Adájọ́ ló máa rí fọ́tò yẹn tó máa sọ pé ẹ Priscilla, Ògún ló máa pẹ́ Priscilla ibi tó bá wà wà tọmọ ẹ̀. Àwọn olè amrọ̀bà sí, ẹ wò, ẹ wò wọn, ẹ wò wọn, wọ́n dá ẹ bá ti ní má fọwọ́. Ẹ wò àwọn olè, ẹ wò àwọn amrọ̀bà, ẹ wò wọn, ẹ wò àwọn olè, ẹ wò wọn. Fídíò yìí dùn wọn gan. Wọ́n tiẹ̀ lọ́rẹ̀ẹ́ wọn tímọ́tímọ́ wá báàgì àti fóònù látànà. Section tẹ́ fẹ́ dé, ẹ jẹ́ ká raṣọ. Ẹ bragging to their gullible followers. Olè, olè. Even forget that she should stay neutral. She should have stopped her mother. Ṣé gbogbo wa yìí náà, ṣé kò sí àwọn advice tá a máa ń bá wọn òbí wa sọ ni tá a bá dé level kan? Àyè ẹ̀ lọ ń yọjú wo family oní family. Àwa fi family yá ẹ lẹ̀, ogun ló máa pa ẹ́ dànù wa àti yá ẹ Ìyábọ̀ Òjó. Section ilé, ẹ jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká ra máa ṣe fàájì jáde. Gèlè wà, ṣú àbàdí wà fẹ́lẹ̀ ìjà rẹ̀ kóra kó máa rotate láwa yìí. Ah ah. You don't understand. Bottega kò mọ́pọlọ dání. Olórí burúkú lọmọ Ìyábọ̀ Òjó yẹn. Àtẹ̀yọ̀ bá fún wo, tẹ̀yọ̀ bá deal pẹ̀lú ọmọ yẹn, she will just be wasting people's life. Imagine if I don't have security, if I don't have what it takes. What if the connection is not there for me? Láìṣẹ́ láìwẹ̀, wàá kọ̀ rò pé o fẹ́ gbowó lọ́wọ́ lágbájá, lágbájá ò fún ẹ lówó, wàá dẹ̀ gbé wọn di station, from station ti gbé wọn dé court. Kí ṣe Naira Marley ò rí Mohbad sójú for 2 years? Ìyábọ̀ Òjó dẹ̀ rán ọmọ ẹlẹ́wọ̀n oṣù 6, just like that, just like it's the audacity for me. Ẹ wá ń sọ pé Priscilla kan, Ògún ló máa pa Priscilla mọ́ Ìyábọ̀ Òjó lójú, Ògún ló máa pa Festus mọ́ Ìyábọ̀ Òjó lójú, Ògún ló máa pa Rakim mọ́ Priscilla lójú. Olórí burúkú ni gbogbo yín tẹ̀ defend Ìyábọ̀ Òjó. Ọ̀hún dẹ̀ máa fi kú ọmọ dá yín lóró. You are all evil. Ìkànnì, ìkànnì, olòṣì ni tó ẹ̀ lẹ̀ ṣe níláárí, tó ẹ̀ lẹ̀ ṣe jẹ́yàn. Olórí burúkú ẹ̀dá ni yín. Ìtú ẹ̀dẹ̀ ni ìyá ṣe ń jẹ yín. That is why tó bá lówó lọ́wọ́ màá tó máa fún lówó. Àwọn olórí burúkú tó ń tẹ̀lé Ìyábọ̀ Òjó, àwọn oníbàárà yìí tó ń forí gbé pè. Ó bá Naira Marley jẹ, ó bá mu, ọmọ ẹ lọlé, ọmọ ẹ jẹ, ọmọ ẹ mu nílé Naira. Even kó jẹ́ pé Naira Marley ló dá ọ̀bẹ lé Mohbad lọ́rùn, ó lè invite ọmọ yẹn sí round table. Naira, kí ló ṣẹlẹ̀? Kí ló pa Mohbad? Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ bọ́ ọmọ yẹn jẹ, ó bọ́ ọmọ yẹn mu, ó dẹ̀ dúró, ọmọ yẹn dẹ̀ lọ sẹ́wọ̀n just like that. Ó dẹ̀ mú ìràwọ̀ ọmọ yẹn, ó dẹ̀ pa bẹ̀ yẹn, ó wá ń pariwo Ògún ló máa pa Priscilla mọ́ ẹ lójú. No, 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 èmi ò ń ṣe ìyá òṣì, mi ń ṣe olórí burúkú ìyá. You don't understand? Okay, if there's anything tó tún wà lẹ́yìn bitterness, kí la fẹ́ pè Ìyábọ̀ Òjó? Ó bọ́ ọmọ jẹ, ó bọ́ ọmọ mu. Ọmọ yìí Priscilla lọlé Náírà, ó jẹ, ó mu. Festus lọlé Náírà, ó jẹ, ó mu, sùn bẹ̀. Ìwọ Ìyábọ̀ Òjó, ó lọ yọ. Ẹ wo ọmọ tí ó yẹ kó wá exonerate Sam Larry tó dákẹ́ nínú òkú ọ̀rẹ́ ẹ̀. Ẹ wo relationship òun àti Ìyábọ̀ Òjó. So ta ló pa Mohbad? Gbogbo àwọn tó lè exonerate Naira àti Sam Larry, ta ló dì wọ́n lẹ́nu mú? Tọ́wọ́ Ìyábọ̀ Òjó bá mọ́, kí ló dé tí Ìyábọ̀ Òjó ṣe jẹ́ kí àwọn ọ̀rẹ́ Mohbad sọ̀rọ̀, wọ́n sọ kú tó pa Mohbad? And you expect us, Ògún ló máa pa ọgbọ́n ìtẹ̀ ìgbèjà Ìyábọ̀ Òjó? Abẹ́ ẹ̀ ń ṣí èrè, Ògún ló máa pa ọgbọ́n. See me, I'm not your regular customer o. Tí a bá ṣe di ṣẹ́rí gbogbo àwọn tẹni tó ń tẹ̀lé Priscilla àti Ìyábọ̀ yẹn, àwọn èèyàn ò lè jẹ́ èèyàn nínú ayé, ẹ gbàgbé ẹ̀. It takes ẹni tọ́mọ ẹ máa là nínú ayé kó tó lè mọ point. Irú Ìyábọ̀ Òjó yóò gbọ́dọ̀ dàgbà, gbàgbé ẹ̀, ó dangerous gan. Ìyábọ̀ Òjó worse gan tó ń gbèyàn nù gbó lọ. Sit down there, sit down, relax. Have you eaten? Want to sleep? Yeah, relax. If I need you, I'll call you. Ìyẹn tí ẹ̀yin bọ́ máa gbé. You don't understand? Ah ah. Ṣé àwa náà bá ṣe dàgbà tó yìí, ṣé láwọn ọmọ tí wọ́n wà lábẹ́ wa tó yẹ pé tí crisis bá ṣẹlẹ̀, ẹni kí n gbé anybody wá síbi wa, tí crisis bá ṣẹlẹ̀, we sit round the table.
Wọ́n wá pariwo ní comment section, ó ní fra, ó ní wèrè. Ẹ ẹni tó ń kọ́ mansion máa ní fra lójú yín, torí wípé gbogbo èròǹgbà Ìyábọ̀ Òjó wá sí mímúṣẹ. Ẹ Lizzy gbọ́dọ̀ ní fra lójú yín. Olórí burúkú Ìyábọ̀ Òjó tó wà ní shortlet kò ní fra. At her age, she doesn't achieve anything except stealing bags and phones from party. But èyí tó ṣẹ̀ṣẹ̀ gbé mansion jáde, ó ní fra, ó gbọ́dọ̀ ní fra. Ẹ rò pé gbogbo wọn tẹ̀ ń sọ yẹn move mi, kò move mi àníjì. Nígbà tí ń rí mansion ọkọ tí Ìyábọ̀ Òjó dẹ̀ continue nínú shortlet títí tá à ní fi gbọmọ́, ó ti tán. Ogo ogo yìí ò ká wá, ó ní fra, kò ní fra. Olórí burúkú ọmọ ìbànújẹ́ ilé ìtáyé ìyá ẹ̀ ti bàjẹ́. Even when Ìyábọ̀ Òjó wanted to destroy Naira Marley, tó lórí burúkú ọmọ Priscilla tí Ìyábọ̀ Òjó máa mọ̀ òpin ẹ̀yẹn, tó bá jẹ́ ọmọ dáadáa, ẹ kó pè yẹ sẹ́yìn pé, "No, mommy, don't do this." Òun àtẹ̀gbọ́n òun olórí burúkú Festo nígbaná, àwọn ti lọ lé ẹ̀, àwọn ti jẹ, àwọn ti mú. You see, one thing about Ìyábọ̀ Òjó is she doesn't have job and she lives above her means, like she lives beyond her income. She doesn't even have any income, so she believes she must destroy anybody to forcefully collect money from them. Why did we protect others' children? Because àmọ́ bí tọ́mọ wa máa dé lọ́la. You don't understand? Ọmọ tó bẹ́ẹ̀ jẹ ọmọ tó. Let me see if I can see the video. Very useless Ìyábọ̀ Òjó, very anyhow, very anyhow evil, lórí burúkú olè agbáyé má ṣe rere. Ẹ wò ó, look at her, look at her. Come and see this video, come and see this video.
Welcome to WUS Music World.
Bluetooth mode.
Ló máa kú Ìyábọ̀ Òjó. Look at this video, just check out this video. Ń bọ̀, check out this video. Àwa filẹ̀ kó máa dàgbà, àwa fòun àtolórí burúkú ọmọ ẹlẹ́kọ̀ọ́jọ máa dàgbà. Ọ̀dọ́ta mi ṣe máa reply Priscilla ikú òjijì torí kí ni? You think we are replying Priscilla? If you think we are replying Priscilla, á jẹ́ pé orí ẹ ti gbà bọ̀dẹ̀. If you think we are replying Priscilla, á jẹ́ pé orí ẹ ti gbà bọ̀dẹ̀, orí ẹ ti gbà bọ̀dẹ̀ nìyẹn. Ó mọṣẹ́ tá à ń ṣe. We are doing all this to save more glorious children in Yoruba land. Tó bá bí ẹbẹ̀ yẹn sì wà láǹbá Ìyábọ̀ Òjó jà. No, we are just doing necessary things tí Bíbélì àti Quran àti ṣẹ̀ṣẹ̀ gbà wá láyè to save other glorious children. Dáadáa táwa ń ṣe òun ni mansion tá à ń gbé síta yẹn. Orí burúkú tẹ̀yìn ń ṣe òun lẹ fi wà nílé shortlet 1960. You don't understand? You think we are replying Priscilla? Nobody is replying Priscilla. We are doing necessary things tí ìṣẹ̀ṣe tó gbà wá láyè pé ká ṣe. Bíbélì ní ẹ má ṣe jẹ́ kí àjẹ́ kó wà. You don't understand? Ṣé Ìyábọ̀ Òjó tí ó ní certificate, ṣé mi ò gbé certificate Ìyábọ̀ Òjó jáde ní tó submit ní kóòtù? Look at this, look at this, see, see, see.
Malilo.
See.
Oh, really? I'm a mania. Malilo. Oh, really? I'm a mania. Malilo. Oh, really? I'm a mania. Malilo. Ah, ah. Oh, really? I'm a mania. Malilo. Ah, ah.
How is this you?
Ìyábọ̀ Òjó yẹ kó lọ kú ni, ó yẹ kó lọ gbóògùn jẹ. Wo iṣẹ́ tó fi first born ẹ ṣe. Wò ó.
Are you pressing?
Oh, sorry. Please, please. Ah, ah.
Oh, for you.
Oh, really? I'm a mania. Malilo.
One moment later, one moment later, ẹ máa bọ̀, ẹ wá wò. One moment later, one moment later. Ta ló fẹ́ rí one moment later? Ta ló fẹ́ rí one moment? Ta ló fẹ́ rí one moment later? Ta ló fẹ́ rí one moment later? Ìwọ ni ló fẹ́ rí one moment later? Ìwọ tó ṣe ṣó fún mi tí ìráyè tiẹ̀ o, Èèyàn ọmọ bẹ́ẹ̀ mi ṣe máa ń deal o, máa deal pẹ̀lú ìyá ìyá sáré bí kò kú.
Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kọ̀tí mo wò. Ó guilty bàjẹ́ bàjẹ́, kò sẹ́ni tó máa bá mi sọ. Tó bá jáde, máa dá padà síbẹ̀. Gbogbo láti mi máa ná sí. Wàhálà máa tálé mi.
Lẹ́yìn tó bá jẹ̀jà jẹ, tó bá jẹ̀ṣà mu, tí Jẹ̀ṣà fún ẹ lówó, ó ti fún ẹ lẹ́pọ̀n olúgbògígbògì, tó bá ń gbọ́ gbà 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 gbà, tí Jẹ̀ṣà yìnbọn ẹpọ̀n fún ẹ lóbò gbò. Olórí burúkú lọmọ èmi ètì Ìyábọ̀ Òjó yìí. Ṣe rí Facebook àwọn ti fẹ́ gbé lọ? Tẹ bá jí láàárọ̀ tẹ rí Facebook wa, a máa lọ sí mi. Ó ti yẹ yín. Lẹ́yìn tí eléyìí dangerous láti dàgbánú ayé sórí, tó báyìí tí lówó lé ní, tètè máa ronú bí olówó, tètè máa ṣe bí olówó, kó o ti wá máa rìnrìn àjò olówó sílẹ̀. You don't understand? Tó o lè má ní nǹkan kan lé ní wọn náà lè má bẹ̀ sùn lálẹ́. Tètè máa ronú bí olówó, máa ṣe bí olówó, kó o dẹ̀ máa múra olówó sílẹ̀. Ẹlòmíì nínú yín kò là nínú ayé torí pé ìṣẹ̀dá ẹ ìṣẹ̀dá olówó ni, àmọ́ ò múra olówó sílẹ̀. Eléyìí ò gbọ́dọ̀ dàgbà. Máa gbọ́ olúgbó lẹ́yìn ìgbà tí Jẹ̀ṣà rọ́ọ̀bù ẹpọ̀n sóbò ẹ̀ gbò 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 pa. Ẹ̀yin náà ẹ wò, ẹ wò lórí burúkú aláìní tìjú, ẹ wò.
Ìjẹ̀ṣà bá jáde, máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kọ̀tí mo wò. Ó guilty bàjẹ́ bàjẹ́, kò sẹ́ni tó máa bá mi sọ. Tó bá jáde, máa dá padà síbẹ̀. Gbogbo láti mi máa ná sí. Wàhálà máa tálé mi torí ẹ̀.
Answer, please.
Listen, I'm coming. Give me one minute. Jẹ́ ń gbé ẹ débẹ̀. Jẹ́ ń gbé ẹ délé. Eléyìí gangan ló máa wàá máa rí ìdí tí Ìyábọ̀ Òjó ò ṣe gbọ́dọ̀ lọ tó bá ń gbọ́ bọ́ síbí.
Orí orí Alemania Malino. Orí Alemania Malino. Orí Alemania Malino.
Ó yá, one minute later, máa gbọ́, máa gbọ́.
It will be a slap on every single person that is fighting for this cause, that you people should remain and claim Naira Marley to be an ambassador. We need that thing revoked. We do.
Ṣé gbọ́? Gbọ́ dáadáa, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
And claim Naira Marley to be an ambassador. We need that thing revoked.
Kí lẹ gbọ́ tó ní kán revoked? Ń gbọ́.
That is fighting for this cause, that you people should remain and claim Naira Marley to be an ambassador. We need that thing revoked.
They should revoke it. But one minute, but before then.
Orí Alemania Malino. Ah, Naira Marley. Orí Alemania Malino. Ah, orí Alemania Malino.
Ikú burúkú làwọn ọmọ ẹ máa kú lójú ẹ̀mí ẹ̀, Ìyábọ̀ Òjó. Ọ̀nà tí ọmọ ọlọ́mọ gbà tó fi fẹ̀rín sí ẹ lẹ́nu láì mọwọ́ láì mẹsẹ̀, ó dẹ̀ jáde oníkan káńsù ọ̀nà yẹn. Wọ́n wá ní ẹ Priscilla, ogun ló máa pa Priscilla mọ́ ẹ lójú, ogun ló máa pa Festus mọ́ ẹ lójú, ogun ló máa pa Rakim mọ́ ẹ lójú. Gbogbo ohun tó ń dùn mọ́ ẹ nínú Ìyábọ̀ Òjó, ó máa tán lójú ẹ̀mí ẹ. Anybody tó bá jẹ́ family member ẹ tó ń support Ìyábọ̀ Òjó, sá fún. Tírí ayọ̀ ẹ bá dé, á pa ẹ́. It's a psychological thing. Wọ́n ló máa sọ fún wa pé àbúrò níṣẹ́ tí Ìyábọ̀ Òjó bá ti lọ́wọ́ sí káàbùrú ṣẹlẹ̀ sọmọ lọ́mọ, dandan ni káàbùrú ṣẹlẹ̀ sáwọn ọmọ Ìyábọ̀ Òjó. Ìwọ kọ́ ló máa stop yẹn. Nítorí kálukú bá gbìn ló máa ká. Tí Ìyábọ̀ Òjó bá ti lọ́wọ́, tó bá ti bọ́mọ lọ́mọ jẹ, tó bọ́mọ lọ́mọ mu, ibi tó ti ń jẹ tó ti mu yẹn, tó wá bíwó, dandan ni kíkú burúkú bí Priscilla àti Festus àti Rakimu wó lójú Ìyábọ̀ Òjó. Gbogbo ohun tó ń dùn mọ́ Ìyábọ̀ Òjó ló máa bìwó lójú ẹ̀mí ẹ̀.
Bó ṣe rí gangan nìyẹn, àti Kùránù àti Báíbù àti ṣẹ̀ṣe, bó ṣe rí nìyẹn. Ìwọ tí ò tí ì dá fún nínú ayé, o ò lè yí padà because you don't have what it takes. Ibi tó o ti ń jẹ, tó o ti ń mu, e malino àmì malino, and you turn around within a second. Ó ní ibi tọ́mọ yẹn ti rí owó tó ti fún ngbà tó dẹ̀ ń pariwo malino, kò tí ì sí kankan nínú àwọn ọmọ ẹ láti gbà yẹn dùn tó ṣoríire. Ó mú igi tó fún ẹ lóúnjẹ, ó bẹ́ lulẹ̀. Igi tó fún àwọn ọmọ ẹ lóúnjẹ, ó bẹ́ lulẹ̀. Olórí burúkú Priscilla yìí, igi tó ràn án lọ́wọ́, ó bẹ́ lulẹ̀. So you said you ma malenia lẹ́lí lórí burúkú, òmùdọ̀wẹ̀là ìdọkọ̀bẹ̀lẹ̀, olórí burúkú, ìdọ̀ tó ti súnkì, ó là á lórí burúkú ẹ, òun parí ẹyìnyẹnyẹnyẹ, ó dẹ̀ mú ibi tó ti ń jẹ yẹn, ó dẹ̀ bẹ́ lulẹ̀. Tell me a mother that will act this way, tí gbogbo nǹkan tó gbọ́kànlé, gbogbo nǹkan tó ti fún ẹ̀ jáde, tí à ní bẹ́ lulẹ̀ lójú ẹ̀mí ẹ̀. Priscilla ṣì máa ṣẹ̀sín ju báyìí lọ, ó máa ṣẹ̀sín gidi, ó ti ń ṣẹ̀sín already.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó, káká dónlé dónlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó gáyàtà, ojú kan ló sodo sí.
Wọ́n lè máa flag kọ̀ọ̀kan wá.
Ayàyà Vintage Palm
Olórí burúkú, you should at least pity your child. Ìyábọ̀ Òjó, pity àwọn òkú ọmọ tó bí. You see, one thing about you is, sórí Nàìjíríà ò mú mental health, wọn ò mú. Sórí gbogbo yín tẹ̀ǹtẹ̀lé Ìyábọ̀ Òjó àti Priscilla àtẹ̀yìn àwọn olórí burúkú tó kù, ẹ ní mental problem. Ọlá pé kò sí psychiatric hospital tó wà available lẹ́gbẹ̀ẹ́ lé yín, because tí o ò bá ní mental problem, èèyàn ṣèkà, ó wá ń sọ fẹ́ni tó ń defend ara ẹ̀ pé kó pity àwọn ọmọ ẹ̀. Ìyábọ̀ Òjó tí wọn ò ṣèkà fún, tó ń gé àwọn ọmọ ọlọ́mọ lulẹ̀, tó pity àwọn olórí burúkú Priscilla tó máa kú mọ́ lójú? Ìgbà tó ń sọ fún ẹni tó ń ṣèkà fún kó pity ọmọ títí ẹ̀, ṣé olórí burúkú Ìyábọ̀ Òjó tí ọ̀run máa fi kú ọmọ dá lóró, ṣó pity àwọn ọmọ títí ẹ̀? Wàá rí pé ẹ̀yin lẹ ní mental problem. Ìwọ fìyẹn lẹ̀. Irú olórí burúkú èbúdọ̀ látà RIP fún tẹ́ni na 4 months fún wa lẹ́yìn tá RIP fún táyé ẹ̀dọ́gba, ó máa ráre kú bí ni. Ṣe Ìyábọ̀ Òjó ro tọmú ẹ̀? Ìwọ náà wò ó, ṣé èwo ni Ìyábọ̀ Òjó ro tọmú ẹ̀ ń bẹ̀ wò ó?
Oh, really? I'm a mania. Malino.
Ojú ìyẹ́ ò ṣáàfọ̀, ó ṣáà rí gbogbo evidence tá à ń gbé síta.
That you people should remain and claim Naira Marley to be an ambassador. We need that thing revoked.
Okay.
We do. You need to take that ambassadorship away.
Mi ò rí olórí.
But Ìyábọ̀ Òjó ò fẹ́ kán take ambassador àwọn ọmọ tiẹ̀ ìwé o. Àbí ọmọ tó fún ẹ lóúnjẹ nígbà tó ò ní, ọmọ tó ṣílẹ̀kùn ilé ẹ̀ fún àwọn olórí burúkú ọmọ tó bí tó máa mọ̀ pé wọn, ọmọ yẹn ṣílẹ̀kùn ẹ lẹ̀. Ìyábọ̀ Òjó, ọ̀dọ̀ ẹni Mohbad kú sí, ilé ẹni Mohbad kú sí, àárín ìwà àtàgbésùn ẹni Mohbad kú sí. Ọmọ tó dẹ̀ fún ẹ lóúnjẹ tó fẹ̀rín sí ẹ, ó dẹ̀ palẹ̀ mọ́ òkú yẹn, ó dẹ̀ lọ kí bọ̀ lọ́rùn lẹ́yìn tó lọ jí ọmọ yẹn nínú ilé ẹ. Me, I don't just talk, I bring evidence. I bring evidence. If you know anybody supporting Iyabo Ojo and her daughter, and you are okay with them, they will be your end. Ẹ̀kọ́ sílẹ̀. Àti lówó, ó easy o. Ṣùgbọ́n tó bá ń bá àwọn ẹ̀dá kan rìn nínú ayé, o ò ní là láyé. Orí gbogbo àwọn tó wà ní comment section wọn tó ń àwọn ọmọ tó ń tọrọ jẹ́nu ayé, àwọn ọmọ tó ní entitlement spirit. Ẹ jẹ́ á lọ gbọ́ tẹ́lẹ̀ yìí. Ẹ̀yin náà ń gbọ́, ẹ̀yin náà ń gbọ́.
Burúkú láyé mi, olórí burúkú kan rèé o. Sọ ọmọ kékeré lórí arúgbó. Bọ́ọ̀ ṣe wà yìí, tó bá ya wèrè, wọ́n rò.
Ìyábọ̀ Òjó, end ẹ̀ lélẹ́yìí, o ò nídàá ti ṣe mí mọ́, o ò nídàá ti ṣe mí mọ́, end ẹ̀ rèé. You don't care about numbers of these Jobless olórí burúkú that following you and your olórí burúkú daughter. This is your end.
Kẹ́wọ̀n gbàgbé ẹ̀ fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò. Ó ṣe é rí ni mọ́ pẹ̀lú àwọn amáyédẹrùn má
Tó bá mọ ẹni obìnrin tó ń tẹ̀lé Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀, wọ́n máa pa ẹ́ ni tó bá sá.
Vintage Palm Island wọ́n wọ́n pépéré yèyé mẹ́sàn-án.
Ah, ọmọ tó ń fún ẹ lóúnjẹ jẹ, mo ti block ẹ. Ọmọ tó fàánú sí ẹ lójú. There are times ó lè má jọ ọmọ ẹ̀gbọ́n ló máa sin ẹ́, ó jẹ́ ọmọ tó kọ mọ̀. When there is a crisis, ta ló gbàdúrà pé kóun jí kóun lọ pààyàn? Ta ló gbàdúrà pé kóun jí kóun lọ ní court case láyé? And that is why even the Bible, ó ní olùbùkún ni fún olùlàjà. Bíbélì ò ní kí neighbor ẹni crisis kó dúró níwájú pé kó kú sẹ́ẹ̀. Bíbélì ní pé Ọlọ́run owú ní mímí yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá ò lára kí ni lára ọmọ. Olórí burúkú ló pọ̀ ní gbogbo yín ẹ tẹ́lẹ̀ Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀. Ah ah, if there is crisis against Naira Marley, you call ọmọ tó ti fún ẹ flower, ọmọ tó ti ṣe màlínù, ó gba oko mọ́bọ ẹ gbogbogbò, ó gbókó mọ́bọ ọmọ ẹ, àbọ̀mọ ẹ mú wa dání. You call him, "Naira, what happened? Mohbad ti kú, kí ló ṣẹlẹ̀?" Wọ́n torí pé ọwọ́ ẹni Mohbad kú sí, gbogbo àwọn tí kú ọmọ yẹn kàn, ó ti lọ gbowó ń bẹ̀. Gbogbo bí tẹ́ta pàtì ẹ̀ sí, ó ti lọ gbowó ń bẹ̀. Gbogbo bí wọ́n ti fi gbogbo ẹran ọmọ yẹn ṣe ájò, ó ti lọ gbowó ń bẹ̀. Olójú tó ti mọ ni rí kò lè lóhùn mọ́ ni mọ́. Yorùbá, ẹ máa jẹyà gan o. Sórí gbogbo wa tẹ́ ń wí cruise lẹ́ máa pè é, but believe me, people that are sensitive are learning from this. I swear down. Yorùbá, ẹ sì máa jẹ sórí àwọn ìrìn àjò tó jẹ́ pé ọmọ mẹ̀kúnnù kúkú ó ń ṣe nígbà kan. Ọjọ́ òní Naira Marley ti ló ti empower ọmọ mi mọ́. Ọjọ́ òní àwọn olórin yẹn ti tún lọ pick ọmọ mọ́. O mọ̀ bóyá ọ̀nà tí Mohbad gbà lọmọ tiẹ̀ náà máa fi là láyé. Bọ́tà ló fẹ́ help ọmọ ẹ pẹ̀lú nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe yìí? Ẹlòmíì máa kú ní kékeré, ẹlòmíì máa kú lágbà, ẹlòmíì máa kú ní rèwerèwe. When there is a crisis concerning your neighbor, you call them for dialogue. Even if you want to know the truth, you need to get close to people to know the truth. O ò lè máa sọ̀kò mọ́yàn látọ̀kan kó mọ̀ òtítọ́, àfi tó bá jẹ́ pé ọwọ́ ẹ wà fún ẹ̀jẹ̀. The only thing tó lè máa fi sọ̀kò mọ́ èèyàn látọ̀kan ni pé ẹ̀jẹ̀ wà ní ọwọ́ ẹ̀.
Lórí àti mẹ́ni donílẹ̀ donílẹ̀ níbi ó yẹ̀ bá jìnnà ti fi sẹ́jọ́ fìtínà ohun ìṣòwò ẹni lófò lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́.
Ẹ ṣé Bàbá Ìjẹ̀ṣà àti Naira Marley kì í ṣọmọ? You don't understand. The only thing tó lè mú ẹ máa sọ̀kò látọ̀kan ni pé ẹ̀jẹ̀, your hands are full of blood. Ọmọ tó ti fún ẹ lóúnjẹ, ọmọ tí àwọn ọmọ ẹ tó ti jẹun bẹ̀, ẹ máa jẹ̀yà gan. Ṣé gbogbo yín tẹ̀ ń ṣe yànyànyànyà, ibi máa pa yín. Ẹ rò pé reasonable person kan tó ní lárí á ṣílẹ̀kùn fún yín? You come, ọmọ yìí, ọjọ́ tí mo employ ẹ̀, mo ní ìdánmọṣẹ́ very urgent níjọ́ ẹ̀. Gbogbo ọmọ tó wà, Yorùbá ni wọ́n. Gbogbo ọmọ tó wà, what time ẹni tó máa bá mi wá ọmọ, ó kàn sọ fún mi, ó ní òun lọ́mọ kan gbọ́, ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ wáṣẹ́ wá láàárọ̀. Àṣì ṣọ́ọ̀bù káàkiri, àlègbà Yorùbá, àlègbà Yorùbá, àlègbà Yorùbá. Ẹ ebi máa pa yín, ẹ̀yin olórí burúkú. Ẹ̀ ń pe billionaire, ẹni billionaire wà obsess, ó wà obsess pẹ̀lú talikamania, torí pé ẹ ti ṣánkúnú ayé. Let me change the clothes. Mo fẹ́ tún iPhone mi tàn. Mo fẹ́ tún iPhone mi tàn. Mo ń tún iPhone mi lọ́wọ́. Bí máa pa yín lórí ilẹ̀ máa pè é. Ẹ rò pé yáyà mi ẹni rò pé òun ṣe ń bú mọ́. Bí máa pa yín gidi, ẹ máa suffer. Ẹ dẹ̀ tí ń suffer, ẹ kò tí mọ̀ lára pé n tẹ́ ń gbé social media ṣe òun ló dàbí àtúbọ̀tán yín. Ẹ tí ì fi ilẹ̀ ni ó ti ń ṣe yín, ó ti ń ṣe yín. That's it.
Ẹ má bínú, mo ní láti padà, mo ní láti, mi ìfẹ́ kó lọ, so mo pa mo tuntun. Ọjọ́ yẹn mo ní mo ń bọ̀, mo ń lọ sí Àbújá lọ́jọ́ yẹn, mo ń travel, mo dẹ̀ need ẹrù mi pọ̀ gan. Lásán ọmọ Yorùbá tó wà lọ́dọ̀ mi, ó ṣe nǹkan kankan, ó kọ́ ní it's okay, it's okay. Gbogbo ọmọ tó ń fún mi níjọ́ yẹn Yorùbá, wọ́n yẹn sọ fún mi, àwọn ọlọ́mọ Yíbò kan tí ò gbédè wa. Around 12, around 12 lọ́jọ́ yẹn, abẹ̀sí ní pé ọmọ yìí, "That day wey I employ you, no be the day wey you go register I employ you that day? What time did I employ you?" Around 12 I spoke to you. Mo bá sọ̀rọ̀ ní 12. What time did I came to pick you that day? 1 o'clock. Mo dẹ̀ gbé. Which flight you enter that day travel follow me? Private jet ló gbé tẹ̀lé mi. Báyìí pé Yorùbá ẹgbẹ́ mi ni mo gbé, ṣé mo mẹni tó máa pàdé? Ṣé mo mẹni tó máa ṣe lórí bọ̀tá ló fẹ́ gbé yín ní ẹ̀yin tẹ́ máa báyàn jẹ́, tẹ́ máa báyàn mu, tí ìṣòro máa dé, tẹ́ dẹ̀ máa dúró pé irọ́ sẹ́ ẹ mú dáadáa, òun ló ṣe. Awólọ́wọ̀ gé, ó gbé yín ṣépè ẹ̀kọ́ bẹ́ẹ̀. Ẹ notice ni most people that work, ọmọ Yorùbá kan ṣe lókun sí, òun náà ń lọ ní month, ó ń lọ, ó lọ bímọ ní month. Mo sọ fún lọ employ ọmọ Igbo. People are now comfortable working with Igbos. Ta ló fẹ́ rent ọmọ Yorùbá tí Ìyábọ̀ Òjó máa pa, táwa dúró pé ẹ̀yin lẹ pa? Hmm? Ẹ sì máa ebi sì máa pa yín. Ṣebí wà tí Ìyábọ̀ Òjó wù ṣe bó da, torí pé ẹ̀yin kọ́ náà pa, torí ọmọ yín kọ́ ni Mohbad àbí? Ebi máa pa yín gidi gan. Ẹ sì máa ṣe àwa èmi tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, àwọn ọmọ Ìgbò mo bá ṣiṣẹ́ jù, ọmọ Ìgbò ni mò ń close jù, ọmọ Ìgbò mo ń ṣiṣẹ́ fún jù, ọmọ Ìgbò ló ń bá mi rajà jù, and I'm comfortable with them, they are comfortable with me. Ta ló máa rí irú Ìyábọ̀? Ẹ mọ symbol, ẹ mọ bí Ìyábọ̀ Òjó ṣe dúró ni. Ìyábọ̀ Òjó dúró bí abomination fún yín yàsín, torí olórí burúkú ló pọ̀ nínú yín. Ẹ ṣe wà comfortable pẹ̀lú Ìyábọ̀ Òjó, torí pé olórí burúkú ló pọ̀ nínú yín. Ẹ ṣe wà comfortable pẹ̀lú Ìyábọ̀ Òjó, olórí burúkú ló pọ̀ nínú yín. Tó bá mọ nǹkan tí wọ́n máa ń pè ní àwòrán, o ò ní bá wọn tẹ̀lé Ìyábọ̀ Òjó. Bàbá kan kọrin, ó ní àwòrán Olúwa fàwòrán mi o, àwòrán Olúwa fàwòrán mi o. Ó mọ nǹkan tó ń pè láwòrán, image. Image lè kó bá generation kan, image lè kó bá ẹ̀yà kan. Wọ́n ní ẹ sá fún wọn o, ẹ sá fún wọn o. Ńgbà tí ẹ Ṣèyí Tinubu máa fẹ́yàwó, orí tó lọ mú ni Ìgbò lọ lọ mú. Ńgbà tí Davido máa múyàwó, kí ló lọ mú? Ìgbò ló lọ mú. Ibi ìyàwó tí Ìyábọ̀ Òjó àtọmọ ẹ ti lọ jalè, ṣé olóṣó lẹni tán lọ fẹ́ mẹ́? Ṣolóṣó ni lady tó ṣe wedding yẹn? Ṣó pupa, ṣó ṣe fùrọ̀, ṣó ṣọyàn? Ládùúrà àwọn onífùrọ̀, àwọn ọlọ́yàn, àwọn onígbá, àwọn oló, kò sọkùnrin tó fẹ́ gbé liability. Ẹ mú àwòrán tí Ìyábọ̀ Òjó ti fún ilẹ̀ Yorùbá, ẹ mú àwòrán yẹn. It takes olóríire ẹ̀dá, it takes ẹni tó máa là láyé ọ̀pá irọ́ eléyìí ò gbọ́dọ̀ continue. Kí Ìyábọ̀ Òjó jẹ́ Yíbò àbáwúsá, ó pè. Àwòrán burúkú ló fún ìran Yorùbá. Tó bá jẹ́ wípé a ní àwọn èèyàn gidi nílẹ̀ Yorùbá, tí ọba ń jẹ́ ọba, tí ìjòyè ń jẹ́ ìjòyè, gbogbo ìwà tí Ìyábọ̀ Òjó ti display lórí cyberspace is enough for them to come together as Yorùbá tàtà to write an official letter láti sọ pé kò ń ṣe Yorùbá o. Yàsín, ẹ mọ nǹkan tó ń pè láwòrán, ẹ mọ bí mo ṣe wà. I know what it takes to be successful.
Yasin, I know what it takes to be successful. Mo mọ tí o máa ṣe láyé kó o tó jẹ́ èèyàn, kó o tó lè jẹ́ èèyàn láyé, o nídìí àwòrán. Being an actress lásán pé o ní tíátà ni, o ò mọlẹ̀kùn tó ń tì fún ẹlòmíì yẹn. Tó bá ní Igbo actress ni, ilẹ̀kùn máa ń ṣí fún wọn ju kán sọ pé Yorùbá actress ni. Tó bá ní Igbo actress ni, ó máa ṣílẹ̀kùn fún ẹ ju kán sọ pé Yorùbá actress ni. You don't understand? Ẹ mọ nǹkan tó ń pè láwòrán, ẹ mọ nǹkan tó ń pè ní àwòrán. Tí a bá ní society Yorùbá, but ohun tí Ìyábọ̀ Òjó ń ṣe, kò sí Yorùbá tí ò ní potential ìwà yẹn. That is why they feel comfortable, because if I have a position, gbogbo nǹkan tó bá gbà, Ìyábọ̀ Òjó ò gbọdọ̀ grow. You don't understand? Ṣé ẹni tó jí tó pààyàn, ṣó gbàdúrà pé àwọn lọ jí òun lọ pààyàn? Àwọn kan ti lọ sẹ́wọ̀n lẹ́nu, they never planned it. Àwọn kan máa lọ sẹ́wọ̀n lọ́la, they never prayed for it. But tí aburú bá ṣẹlẹ̀ sí ara ilé ẹ, kí ni Alukura ní kò ṣe? Kí ni Bible ní kò ṣe? Kí ni ìṣẹ̀ṣẹ̀ ní kò ṣe? You may not sórí ẹni tí ò ní dáa fún nínú ayé, ọ̀rọ̀ mi ò lè yé. Ṣé bá a ṣe gbogbo àwọn ọmọ tí Ìyábọ̀ ti bá tiwọn jẹ́, ṣáyé wọn ò dá ju ayé Priscilla àti Festo onígbáná lọ? Tí Ìyábọ̀ Òjó bá fẹ́ respect fáwọn ọmọ ẹ̀, kò ní dá sọ́rọ̀ ọmọ lọ́mọ láyé. But kí Ìyábọ̀ Òjó pa ọmọ lọ́mọ lòun àtàwọn ọmọ ẹ̀ fi ń jẹun, òun lẹ ṣe rí pé àárín wọn wọ̀. Ẹ máa wo position Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ ní party yẹn, ọmọ ń jó, èyí tí bílẹ̀ lọ ń jí fóònù àti báàgì, ó ń kọ fún Ìyábọ̀, ọmọdé ń jó. Ẹ lọ wojú pa yẹn. Olórí burúkú tó péré ẹ̀ pé wife lòun, ọjọ́ tó ṣèyàwó ń bí gbogbo yín tẹ̀ ń pariwo, ẹ fi irú ayé ẹ̀ tọrọ fọmọ yín, tó ti wá kó lọlé ọkọ. Imagine kí Ìyábọ̀ Òjó lọ rent ọkùnrin, wọ́n wá ṣe ceremonial wedding just to collect donation, kọ́n dẹ̀ divert yín away from òkú Mohbad tí wọ́n gbé sí mọ́ṣúárì. Ìyábọ̀ Òjó mọ̀ pé bàbá Mohbad ó máa dúró tán.
Ayàyà Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rògbò rọ̀ṣàṣọ̀ bí tó tó di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ lẹ́gbẹ́ kẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá.
Ṣé bí Tanzania lọ rí Priscilla lọ́kọ sí? Imagine tọmọ ní tíátà kan bá lọ́kọ sí Tanzania tó wá ń gbé Nàìjíríà, kí yẹ wá máa mú lọ ṣolóṣó kiri bí Ìyábọ̀ Òjó ṣe lọ́ mú ṣolóṣó. Ṣé ilé ọkọ nìyẹn wà? Ṣé ilé ọkọ labirun olóṣó tó tóbò ti tán fùrọ̀ ẹ̀yẹn? Ọmọ kékeré tí ò lè dàdí mọ́lẹ̀, kò lè di kọ́ńrò. Ṣolóṣó tí Ìyábọ̀ Òjó ń gbé kiri bí ìgbà tó òbó ti tán ní fùrọ̀ Ìyábọ̀ Òjó. You don't understand? Bí ìgbà tó bò ti tán ní fùrọ̀ Ìyábọ̀ Òjó tó wá mú kí lorúkọ ẹ̀ ń péké feeling funky òfu ẹ̀ tó fi ń ṣolóṣó kiri. Ọmọ tó yẹ kó wà nílé ọkọ, kó ra máa ṣayé ẹ̀ káyé. Ìwọ ti mọ̀ pé òun ba yé ọmọ ọlọ́mọ jẹ́. Àwọn Ẹsábọ́ọ̀dù gan tó ń ṣe aburú tí Ìyábọ̀ Òjó ń ṣe, wọn kọ́ ọmọ wọn síta. Irú àwọn Ẹsábọ́ọ̀dù máa burú táwọn ṣe, but Ìyábọ̀ Òjó, you want to eat your cake and have it, it's not going to work. O fẹ́ ba yé ọmọ ọlọ́mọ jẹ́, kó wá máa paint páyé ọmọ tiẹ̀ dà. Irọ́, kò ní work. Ibi kọ́ ló ti máa work.
Balẹ̀ tó ń tàbò tó gáyàtà ojú kan ló sodo sí. Ayàyà Vintage
Kò ní work. Gbogbo ohun tó ṣe fọ́mọ ọlọ́mọ náà máa ṣe fọ́mọ ẹ̀. Olórí burúkú ọmọ tiẹ̀ wá ń pariwo òun gather evidence. Evidence mélòó lolórí burúkú fẹ́ mú ládùúrà evidence tá a ti kó fún? Ṣé kò yẹ kó proceed sí kóòtù? Torí kó fẹ́ gba donation, party tó ń lọ yẹn, wọn ò rówó gbà. Ẹ̀wọ̀n kan bá sọ pé òun máa lọ court, ẹ lọ wo comment section. "Yes, they should lock her in the cell and throw the key away. They should lock." Ṣe ń gbọ́ àwọn olórí burúkú ọmọ ọ̀bànújẹ́? Wọ́n sọ olórí burúkú ìyá wọn di Naira Marley.
Ebi torí Naira Marley ò sọ̀rọ̀ ló ṣe lọ ẹ̀wọ̀n oṣù 6, bẹ́wọ̀n oṣù 3 ni. Orí ẹ̀ ló bá wẹ́wọ̀n. Kò sí Naira Marley bá mú èpè gé fún Ìyábọ̀ Òjó tó mú èpè yẹn, adájọ́ tó fẹ́ dájọ́ yẹn gbọ́ mọ̀ pé everything was at stake. You don't understand? Orí wọn kí ni ẹ ti dùn mọ́ àwọn ọmọ òun ṣoríire, oríire olórí burúkú wo? Ẹ mọ̀ nǹkan tó dùn jù ní ilé tá a lọ gbé síta yẹn, gbogbo bá ṣe tú àṣírí ẹ̀ pé ṣọ́ọ̀ṣì ni ó dùn jù. So wọ́n jẹ́ kí n gbọ́ títí ẹ, ẹ gbọ́ títí ẹ tó máa fún èmi àgbẹ̀ fún yìí gbẹngbẹngbẹngbẹ sáyé àsùkọ́ màgòrè ìwọ máa gbádùn ní tiẹ̀. Ṣé wọlé lẹ́yìn tiẹ̀?
Lizzy Anjorin, you are sick. You are sick for.
Màá hùwà síkì yẹn fún bàbá ẹ, màá hùwà síkì yẹn fún bàbá ńlá fún bàbá ẹ, wàá sáré ibi kó kú. No, this was the greatest mistake Ìyábọ̀ Òjó made. Ó wo mi ṣùṣù in front of my family, ó ní mo sick, wàláì wàá lọ ẹ̀wọ̀n. Let me tell you something. I have warned you guys, do not defend Ìyábọ̀ Òjó. You know what I'm going to do for you? I'm going to hit your family. I'm going to hit them hard. So Ìyábọ̀ Òjó will advise you to go to station, to go to court. Ibi tí mo ti máa mú ẹni yẹn, ibi tí mo ti máa mú ìyá ẹni, and you have to pay me. You understand? Look at your miserable life. Ṣé bí wọ́n ká ìbọn mọ́ bàbá ẹ lọ́wọ́ ni? Olórí burúkú ni bàbá ẹ náà. Àwọn ọlọ́pàá ló fìbọn fọ́ bàbá ẹ lórí náà. Ṣé bó lè ní bàbá ẹ ń jà? Ìwọ náà wo lórí burúkú ìyá ẹ náà. Olórí burúkú ìyá ẹ. Olórí burúkú ìyá ẹ. Olórí burúkú ìyá màdókó. Olórí burúkú ìyá ẹ pẹ̀lú fíltà. Olórí burúkú ìyá ẹ. So automatically gan tán bá wo èjẹ àkọ́bí mi wọ́n lè ju ẹ lọ. Ó wo mí ṣùṣùṣù. Imagine, à ń sáré kẹ́ ẹ má kú, ẹ̀yin kan ṣàyàn ikú láàyò ṣá. Olórí burúkú bàbá ẹ, ẹ̀sìn tó ṣe nìyẹn táwọn olè, àwọn ọlọ́pàá ló pa bàbá ẹ náà. Olórí burúkú bàbá ẹ rèé náà. Olórí burúkú bàbá òfò, bàbá àbànújẹ́, bàbá ẹ̀sìn. Òòrí ikú burúkú ni bàbá ẹ kú náà. Ikú burúkú ni bàbá ẹ kú. Ó orúkọ bàbá ẹ ni àwèrè. Ìwọ náà wò, bàbá ẹ gboyè é nínú wèrè. Orúkọ bàbá ẹ rèé, àwèrè. Ìwọ náà wò, sàfárì bàbá ẹ, àwọn olè fìbọn fọ́ lórí ni. Ìwọ náà wẹ̀kẹ́ bàbá ẹ, olórí burúkú bàbá ẹ, olórí burúkú tó bí ẹ. Wọ́n padànù pàkúpa nìyà. Wọ́n fìbọn fọ́ ẹpọn bàbá ẹ nìyà. Wọ́n kábọn mọ́ bàbá ẹ lọ́wọ́ nìyà. You see, à ń sáré kẹ má kú. So lójú títí ẹ, lójú tí ẹ bẹ́ẹ̀ yẹn, mo jẹ́ tí ò níṣẹ́. Lójú tí ẹ bẹ́ẹ̀ yẹn, Mohbad ò bá kú, Ìyábọ̀ Òjó free àti rán Náírà lẹ́wọ̀n. Ìyábọ̀ Òjó lè free láti rán Sam Larry lẹ́wọ̀n. Ìyábọ̀ Òjó lè báyé Naira Marley jẹ́. Àwọn ọmọ Naira Marley, àwọn ọmọ tó lọ lé kéwà, àwọn ọmọ dáadáa yẹn, àwọn ọmọ obìnrin yẹn, àbí Ìyábọ̀ Òjó ló ní sátífíkẹ́ẹ̀tì wípé lọ́jọ́ nǹkan ẹ̀yẹ àwọn ọmọ yẹn kọ́ máa pè wọ́n lọ́mọ bàbá àpààyàn? Àbí Ìyábọ̀ Òjó ló gba sátífíkẹ́ẹ̀tì àti pààyàn Nàìjíríà? But those tí Ìyábọ̀ Òjó fún àwọn èèyàn, wọn ò lè fi sí Ìyábọ̀ Òjó lẹ́nu. Ó ní ṣerú ẹ̀ mọ́, ó ní ṣerú ẹ̀ mọ́. So bàbá Ìjẹ̀ṣà tó fi gbogbo ayé ẹ̀ sin film industry, Ìyábọ̀ Òjó instigated the whole film industry against Ìjẹ̀ṣà. Lójú ayé Ìjẹ̀ṣà, láìkú Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà bá wọn mu ní film industry, Ìjẹ̀ṣà bá wọn jẹ ní film industry. Nígbà tó yẹ kí Ìjẹ̀ṣà máa jẹun film industry, nígbà tí film industry bẹ́ẹ̀ sì máa lówó lọ́wọ́, Ìyábọ̀ Òjó dẹ̀ lọ pack àwọn film industry against Ìjẹ̀ṣà. Wọ́n dẹ̀ rán Ìjẹ̀ṣà lẹ́wọ̀n ọdún 5. So Ìyábọ̀ Òjó nìkan ló máa sọ fún wa pé eléyìí ló pààyàn, eléyìí ló lọ jalè nídùúmọ̀tà.
Eléyìí ló lọ rape, àbí? But àwa ò ní nǹkan táwa náà fi lè jẹ́ kí Ìyábọ̀ Òjó àti àwọn ọmọ tiẹ̀ náà fi nǹkan tó ń ṣe fọmọ lọ́mọ. Adémídé, ta ló ń bá sọ̀rọ̀? Kí n jẹ́ n block ya ẹ̀ ń gun pa ẹ̀.
Ayàyà Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rògbò rọ̀ṣàṣọ̀ bí tó tó di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ lẹ́gbẹ́ kẹ́jú láàyè pẹ̀lú.
Sórí gbogbo nǹkan tí mò ń ṣe lórí cyberspace yìí, tó bá ti jẹ́ tọlọ́run ni, I'm fine. Tó bá ti jẹ́ tọlọ́run ni, I'm fine. Tó bá jẹ́ pé lórí òtítọ́ ni mo dúró sí, mo wà òkè. Tó bá ti jẹ́ pé lórí kó lè dà, mo wà òkè. Tó bá jẹ́ pé káyé àwọn ọmọ ọlọ́mọ mi lè dà, mo wà òkè. But sórí ìwọ tó bá cross lane mi, let me tell you something. Once you cross my lane, gbogbo nǹkan tí n bá ní ni máa fi bẹ́ẹ̀ jà. You don't understand? Go to Facebook and see how Iyabo Ojo is blogging me every day. Ẹ mọ pàṣẹ ọ̀rọ̀. Ẹ jẹ́ n fi evidence wọ̀nyí. Kí n tó continue pẹ̀lú bàbá ẹ̀. Torí ó máa jẹ ìyà gan. Olórí burúkú bàbá ẹ̀ tí àwọn ọlọ́pàá fi ìbọn fọ́ ẹpọ̀n ẹ̀. Ó mọ bí kóró ẹpọ̀n bàbá ẹ̀ ṣe ráre ńlẹ̀ńlẹ̀ ni. Wọ́n tó páàkì òkú bàbá ẹ̀ ń jọ yẹn. Ayé bàbá ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Yàsín. Ayé bàbá ẹ̀ ó máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Ayé bàbá ẹ̀ ó máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. That is one thing tó certain. Tó certain. Ó certain, ó ṣú ọ̀pá. Tó ṣú ọ̀pá.
Ọmọ.
Ta lẹ rí? Àìwò gbogbo ó mọ pé gbogbo nǹkan tí bá bá lórí page ẹ, it becomes matter. Kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ mú. I've gotten more than enough. Mo ti gbogbo nǹkan tí mo need lórí page ẹ, mo ti nílò. Kódà mo ti kúrò lórí page ẹ. Warriors, ẹ bá mi wá information bọ̀bọ̀ ẹ̀ jáde sí. Ẹ bá mi wá information ẹ̀. Kí lẹ rí níbí? Pàṣẹ ọ̀rọ̀ àbí? Ta lẹ rí tó ń ṣí ẹ̀ yìí? Ta lẹ rí tó ń ṣí ẹ̀ yìí? Ẹ ti rí? Ẹ ti rí? Ẹ ti rí? Precious, you get that guy number, ba? Yeah, go call am, dey call me. Ẹ ti rí? Máa lé yín wọlé bí kẹ́kù. None of you blackmailers will survive. None of you blackmailers will survive. I am here for a reason. Hmm? I am here for a reason. My main reason is àgbáwọlẹ̀ ní tìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ àti gbogbo ẹ̀yin ìran ẹ bá dàbí Ìyábọ̀ Òjó. Sórí olórí burúkú bàbá yìí. Sórí olórí burúkú, olórí burúkú bàbá ẹ̀ yìí, Safari Àtọ̀dá yìí. Ìwọ náà wo olórí burúkú bàbá ẹ̀, olórí burúkú bàbá ẹ̀, ó lè àwọn ọlọ́pàá ló fìbọn fọ́ lórí. Olórí burúkú bàbá ẹ̀ lọ ń jí ọ̀kadà. Ìwọ náà wò gbẹ̀yìn bàbá ẹ̀, olórí burúkú ọmọ ìbànújẹ́. Jájọ jágbọ́ fídíò ẹ̀ o. Olórí burúkú ìyá ẹ̀. Àwọn olórí burúkú, àwọn olórí burúkú tó wà pẹ̀lú ẹ̀ yìí, dem go explain tire. Àwọn olórí burúkú tó wà pẹ̀lú ẹ̀ yìí, you see, any page tó bá ti bully me, everything on that page becomes a weapon. Ìwọ tó dé lánàá yóò lè gbèjà Ìyábọ̀. Ọ̀tá ẹ̀ ní Ìyábọ̀ Òjó. Torí pé mo ti gbé ojú bàbá ẹ tí àwọn ọlọ́pàá fìbọn pa, mo ti gbé jáde. Ìyábọ̀ Òjó dà, kò ṣe ràn ẹ́ lọ́wọ́. Olórí burúkú ìyá ẹ tó lọ gbọ́mọ bà fọ́ṣùn, olórí burúkú ìyá ẹ olóṣèlú mustanding, ìyá máa dókó kú àti gbójú ìyá ẹ síta. Kí ni Ìyábọ̀ Òjó rí ṣe sí?
Torí pé lórí burúkú ọmọ àlè ní ẹ, ó ti torí ọ̀rọ̀ tí ó kùn ẹ, ó tún fòkú bàbá ẹ ṣẹ̀sín, torí pé ó ti ṣòfò nínú ayé, ó ti ṣòfò mọ́ṣúárì.
Lórí àti mẹ́ni donílẹ̀ donílẹ̀ níbi ó yẹ bá jìnnà ti fi sẹ́jọ́ fìtínà òun ìṣòwò ẹni lófò lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí.
Torí pé ó ti ṣòfò Chineke, ó ṣòfò mọ́ṣúárì. Má bọ̀ o.
Ó wà láyìíká tó dùn wò. Ó ṣe é rí ni mọ́ pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wù ní kalẹ̀ sí. Lẹ́kì ìlú Èkó, ibi ayé ti tẹ́jú ráàyè tọrọ ajé ẹ lọ pàṣẹpàṣẹ.
Maybe light has come.
Wọ́n pépéré. Yèyé mẹ̀sàn Lizzy Anjorin ló wà gbẹnu ẹ̀ tó ń tà. Àlèmọ́rẹ́ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o.
Sórí pé o ti ṣòfò. Sórí pé Ìyábọ̀ Òjó set ẹ up ni. Lórí burúkú Priscilla tó ń lọ tòmátò 10 tó fẹ́ fi ṣe mọ́ínmọ́ín. Orí pé tí ẹ ti bàjẹ́. Ó jí bọ̀ wá ṣe ṣóò fún ẹ o. Gèlè ẹ wà, gèlè ẹ wà. Ah, ẹ trust me, ó ní shoe and bag, ó ní gèlè. Ìyábọ̀ Òjó set ẹ up ni. Mo ti wọ́ọ̀nù gbogbo yín, má gbèjà Ìyábọ̀ Òjó àtàwọn ọmọ ẹ̀. Ẹ lè win ní wọ́ọ̀ yẹn. Àti jọ dọ́dọ̀ ọlọ́pàá, wọ́n lé Ìyábọ̀ Òjó dára, wọ́n ní kó wá, ó sá lọ ni. Ìyábọ̀ Òjó tún sá lọ sọ́dọ̀ DSS. Nígbà tí DSS rí gbogbo evidence Ìyábọ̀ Òjó, wọ́n ní kí Ìyábọ̀ Òjó wá, Ìyábọ̀ Òjó sá lọ. Ṣóńdè wọ́n lọ sí Ìlọrin, wọ́n lọ sí Ìlọrin. Tí n bá parọ́ ọjọ́ tó gbé mi lọ wo, kò sẹ́ni tó dé Ìlọrin tí ó wẹ̀ wọ̀n rí. Wọ́n gbé mi lọ Ìlọrin, wọ́n ní àwọn ọ̀dà àwọn Ìyábọ̀ Òjó sá lọ nígbà tó fẹ́ fi wọ́n sí lọ, wọ́n fẹ́ fi wọ́n sẹ́wọ̀n. Àtúgbéra, ó tún di Àbújá lọ béèrè. Ìyábọ̀ Òjó set ẹ up ni. Mo máa ń wọ̀nù yín, má gbèjà Ìyábọ̀ Òjó. Ṣé Ìyábọ̀ Òjó tí ò lè defend ara ẹ̀? Ṣó lórí burúkú Priscilla tí Ìyábọ̀ Òjó ti mú òpin ẹ̀ ní rèwerèwe ẹ̀, tí wọn ò lè jáde sọ pé àdàbí tó bá jẹ́ pé mọ́mì mi ló kọ́kọ́ wá fún ẹ, kò lè sọ bẹ́ẹ̀. Olórí burúkú ọmọ Priscilla tó máa mọ sàárè Rakim yẹn kò lè sọ. Ìyábọ̀ Òjó àtọmọ ẹ ti balẹ̀ jẹ́ gan, wọ́n ti waste àwọn èèyàn gan. Ìyábọ̀ Òjó ti ṣèwé, a lè máa sọ. Ìyábọ̀ Òjó ti ṣèkà gan. Sórí tó bá lọ gbèjà Ìyábọ̀ Òjó yìí, ẹ máa ṣẹ̀sín, bàbá ẹ máa ṣẹ̀sín. Ìwọ náà wò ó, wò ó, ṣé nǹkan tó yẹ kó o fi san olórí burúkú bàbá ẹ? Ìwọ náà wò ó, wò ó nísìnyí, máa kó fọ́tò ẹ kiri, a máa kó fọ́tò ẹ lọ ní babaláwo. Tí Ìyábọ̀ Òjó bá sọ pé èpè tí Lizzy ń ṣẹ́ kò já òun, kí ló dé tí Ìyábọ̀ Òjó ò ṣe ṣoríire? Ìwọ náà wò bàbá ẹ, olórí burúkú bàbá ẹ, Sàfárì tó ní grade nínú wèrè. Wo wo, ìwọ náà wo, wo, wo Sàfárì, ògbésí ayé Sàfárì. Wo wá ti torí Ìyábọ̀ Òjó, ó wá fi ojú Sàfárì, ó wá fi hàn, ó wá jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn ọlọ́pàá ló fi ìbọn fọ́ ẹpọn Sàfárì. Sàfárì lọ jalè. Olórí burúkú ọmọ, ọmọ àlè. Ó yẹ kí gbogbo family kọ́kọ́ ẹ̀ ni. Torí olórí burúkú Sàfárì yìí tẹ́pọ̀ láwọn ọmọ míì, ó yẹ kó gbé ẹ ṣépè ni. Ó jẹ́ kí bàbá ẹ kó sùn rè. Olórí burúkú, ìwọ náà wo, wo làlẹ́ ẹ̀kẹ́ ẹ̀ bí igi dẹ́kìn. Olórí burúkú Sàfárì, ìwọ náà wọ ẹnu Sàfárì bí ẹnu kùndí. Wẹ̀sìn tí Sàfárì ń ṣe. Kò sí èbú tó fẹ́ bú èmi tó fẹ́ dùn èmi mọ́. Wọ́n ti gbé bẹ̀rẹ̀ grand màmá mi wá. Ìyábọ̀ Òjó, wọ́n ti gbé bẹ̀rẹ̀ grand mọ́mì mi, wọ́n ti lọ wú òkú bàbá mi. Kò sí èébú tẹ fẹ́ bú mi mọ́. Bó ti wọ àwọn family ẹ máa jẹ̀yà. One, mo máa máa mú fọ́tò ẹ̀ kiri torí o gbọ́dọ̀ feel mi pò ṣayé. Bó ṣe wà ní ọ̀tá ní ẹ̀mí ò lè fojú rénà ẹ̀ bó lè ṣe nǹkan kan tó gbọ́dọ̀ máa mú àwòrán ẹ̀ kiri. Ìwọ náà wo lórí burúkú bàbá ẹ̀. Ṣé nǹkan tó yẹ kó o fi san olórí burúkú amúrọ̀bà yìí rè? Sàfárì kòkò, olórí burúkú Sàfárì oníbọn, wọ́n kábọn mọ́ lọ́wọ́. Ìbọn tí wọ́n fi pa wèrè yóò lé ní ẹ̀pọ̀n Sàfárì bàbá ẹ̀, wọ́n mú tẹ̀lé ni. You don't understand? Ó wá sáré ṣe fídíò, ó lóun gba èmi nímọ̀ràn. Ó gba Ìyábọ̀ Òjó nímọ̀ràn pé èyí tó ti ṣe nú àwọn ẹbí ẹlẹ́bí ti tó.
Gbà Ìyábọ̀ Òjó nímọ̀ràn kó lọ wáṣẹ́ ṣe. Ìwọ náà wá gbọ́ nǹkan tó ń sọ, wá gbọ́ fídíò. Mo kàn fẹ́ kó mọ̀ pé olórí burúkú Sàfárì nínú kòtò tó wà, tí gbogbo ọmọ tó kú tó wà lára ẹ̀ tó máa ṣòfò ikú òjijì. Ìwọ náà wo olórí burúkú, wo ẹ̀kẹ́ Sàfárì, olórí burúkú Sàfárì, kéèyàn wálé ayé kó dẹ̀ jalè. Ó mọ̀ wípé olórí burúkú Sàfárì yìí, ibi tó ti ń jalè kiri táwọn ọlọ́pàá ti fìbọn pa, kò lè jẹ́ kó mọ̀ pa burú ní Ìyábọ̀ Òjó ń ṣe, torí iṣẹ́ apààyàn ní Sàfárì yìí ń ṣe. Olórí gbogbo ẹ̀yin family bàbá ẹ̀, ojú ẹ wò, ẹ pẹ̀lẹ́, kó àmúmọ́ra o. Bàbá yìí ṣòfò gan lórí íńtánẹ́ẹ̀tì o. Ah, irú ọmọ wa lélẹ́yìn ọlọ́ Sàfárì olè. Warriors, ẹ bá wa blog bàbá yìí. Oore gbogbo abiyamọ tó máa jẹun ọmọ, ẹ bá wa blog Sàfárì olè. Ṣe rí ìyá ẹ̀rẹ̀, olórí burúkú ìyá ẹ̀rẹ̀, ìyá màá dókókú, olórí burúkú ìyá yìí, ìyá yìí sì ń ná hòtẹ́ẹ̀lì. Ẹ bá blog ìyá yìí. Ìgbésí ayé Sàfárì gangan, Warriors, ẹ wà jáde. Olórí burúkú ni Sàfárì. Àwa sáré kó lè da. Olórí burúkú ọmọ Sàfárì, ó sáré kó bàjẹ́ fọmọ lọ́mọ. Ẹ wo olórí burúkú olè, ẹ wo ló ṣì ìyàwó olè, olórí burúkú. Olórí burúkú yìí ló máa ń fọ ọmọlanke ọmọlangidi lọ́yàn. Tí Sàfárì bá lọ rob lóru, àwọn ọlọ́pàá ló fi ìbọn fọ́ Sàfárì lẹ́kùn. Ìwọ náà wo ohun tó ń fojú ìyá ẹ̀ rí. Olórí burúkú ọmọ ọ̀bànújẹ́. Èèyàn ní sósó sósó mọ́ṣúárì, ó lọ ṣèyàwó. Olórí burúkú ẹ, ilé òòrí kọ́, mọ́tò òrírà, ó wá ń fojú ìyá ẹ̀ ṣẹ̀sín. Ìwọ náà wò wà wo olórí burúkú méjì tán bí ẹ wò wò ìyá ẹ bó ṣe rí, wo olórí burúkú ìyá ẹ bó ṣe rí. Ìwọ náà wò nígbà tí ìyá ẹ wá múra tán, wá wo bólórí burúkú ìyá ẹ ṣe rí. Ọmọ ọ̀bànújẹ́ yẹn. Ìwọ náà wo bó ṣe rí, wo àtàrí ẹ bó ṣe rí, wo bórí ẹ ṣe rí. Orí yìí nísìnyìí, tán bá gbégbá owó sí, kò lè dúró. Kò sí oríire tó rí ìfẹ́ gbé dúró. Ìwọ náà wò sórí lélẹ̀, tó bá ti rí shape orí ẹ, kò lè gbé oríire dúró mọ́ láyé. Ìyábọ̀ Òjó dàdé ní láti help ẹ torí ìlú ẹ má gbèjà Ìyábọ̀ Òjó mọ́. Ìwọ ló máa dáyé ẹ jẹ. Ìwọ náà wò ọmọ Sàfárì, ìwọ náà wò ṣe bíbi tí wọ́n ti lọ fìbọn fọ́ bàbá ẹ lẹ́kùn, ọta àbọ̀n rẹ̀ lórí ẹ̀ náà, ó lè ní ẹ̀ náà, ó ní HIV náà, ṣé ò ní HIV ni? Aago 12 ló lù yìí sìn, wá wá gba èpè nítorí olórí burúkú Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó tó ti ṣòfò Priscilla, tó ti ṣòfò ọmọ, tó ti ṣòfò ọmọ ọmọ, wà wá gbèpè tàbá ẹ fi Ìyábọ̀ Òjó lẹ̀, òun ló ní case ẹ̀. Let her come and face her case. Ṣó invite, ṣó fún ẹ nígbà táwọn afúnlówó lọ́ndà Gistlover, ṣó fún ẹ bẹ̀? Ìwọ náà wo life ẹ, wo life ẹ. Láago mélòó la wà yìí? Ìwọ náà wo kólókóló tó 12 o'clock, ó wá forí gbèpè. Ó rí pé ìwọ náà wo bó ṣe wo bórí ẹ ṣe rí. Orí yìí ò lè yan oríire mọ́ láyé, kò lè dá fórí. Tó bá wo súrà orí ẹ, wà á rí pé ẹ̀mí ò lè gùn, ẹ̀mí ẹ kò lè gùn. Ìwọ náà wojú ẹ, olórí burúkú ẹ. Àwọn ẹgbẹ́ ẹ tó ń dárùn wọ̀n sí wọ́n róúnjẹ gidi jẹ. Olórí burúkú ẹ, wo rùngbẹ́ bíi brush aláàgbo, wo bó ṣe tán fún ẹ. At your age, o make ẹ block, o ní kẹ̀kẹ́ Vespa o rà. Ìwọ náà wo lórí burúkú, wàá rí pé etí ẹ ò lè gbọ́re. Wo bí tí ẹ ṣe ta kété bíi church òkò, kò lè dá fún ìyá ẹ. Ṣé tó o bá dákẹ́, ṣó máa kú ni? Ṣé dandan ni kò fojú ara ẹ̀ ráre báyìí?
Bàbá láǹfààní wọ́n pa ilé eléyìí mọ́ pèsè ẹ̀ tí mọ́ best best ready to go fẹ́ni bá fẹ́ rà.
Ṣé mo dárúkọ ẹ? Ṣé mo dárúkọ ìyá ẹ? Ṣé mo dárúkọ bàbá ẹ? Ṣé mo mọ̀ ẹ́ rí? Olórí burúkú Ìyábọ̀ Òjó tó máa mọ sàárè Festus àti sàárè Priscilla àti sàárè Rakimu Kabala. Bí Ìyábọ̀ Òjó ṣe bẹ̀rẹ̀ rí, ọ̀rọ̀ tí ò kún ẹ lọ́wọ́, tí ò kún ẹ lẹ́sẹ̀, why you dey put your mouth? Jẹ́ kó lórí burúkú Priscilla tó máa kú mọ́ Ìyábọ̀ Òjó lójú, jẹ́ kó jáde kó wá ní àdàbí tó bá jẹ́ pé èyí òun ló kọ́kọ́ wá fún wa. Ìwọ náà wo orí tó gbé. Ìwọ tó ní HIV, tó ti rówó rògùn HIV, ó tún sì ń sọ̀rọ̀. Ìwọ náà wo yago aago táwọn òkú jìrè. Wo lórí burúkú bàbá ẹ, wo bàbá ẹ ló ń pè ẹ lọ́nà ọ̀run pẹ̀lú handset yìí. Bàbá ẹ ló ń pè ẹ yìí ní 12 o'clock. Bàbá ẹ máa jí nísìn, ó máa rí gbogbo show yìí nínú kòtò. Ṣó ṣì wà láyé àbó ti mú àìpò? Eléyìí ò dá kúkú lọ kú.
This is the worst thing tọmọ lè ṣe fún bàbá ẹ̀. O ti tẹ̀sí òsì bẹ́nu. Àwọn ẹgbẹ́ bàbá ẹ̀ tán jọ kú pọ̀, tán jọ sin wọ́n pọ̀, wọ́n máa jí nísìn, wọ́n á máa wo show yìí, wọ́n á máa ní Sàfárì wo nǹkan tó lórí burúkú ọmọ àlè tó wọ́nù títí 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 tí tí ò gbọ́ nǹkan tó ń fojú ẹ̀. Ṣó dáa kí bàbá ẹ̀ jí láago 2 òru nù sáré kó wá máa rí òun ló dẹ̀ ń fáńsẹ̀ ti pè é yìí? Gbé fóònù kó o dá lóhùn. Ìyábọ̀ Òjó, ohun tó ṣe tó fi ṣẹ̀wá nìyẹn. Má dá sọ̀rọ̀ mi. Tó bá ti dá sọ̀rọ̀ mi, má dá sọ̀rọ̀ ẹ. Ìsìn mo máa máa monitor ẹ, mo máa máa monitor ẹ. Ayé ẹ máa bàjẹ́, ilé ò ní gbà ẹ, ọ̀nà ò ní gbà ẹ. You don't understand? Ọkùnrin ò ní balẹ̀ ẹ̀sìn, wàá máa sá kíjokíjo. Gbogbo àwọn olórí burúkú tó ń bá ya fọ́tò yẹn sìn, ẹ máa sá lọ station, ẹ máa sá lọ bí pé ibẹ̀ mo ti máa mú ẹ lọ́rùn ọwọ́, máa gbowó lọ́wọ́ ẹ. Àtúndọ̀ nǹkan wò lára ẹ confam. Ìwọ náà wo owó lórí burúkú sá. Gbogbo ẹ̀yin ẹbí bàbá yìí dà, ṣe wà láyé abẹ́ ti kú? Olórí burúkú ọmọ àlè tí bàbá yìí sọ fún pé nǹkan lòún bí, ó tún ti bẹ̀rẹ̀, ọmọ ẹ ti bẹ̀rẹ̀. Ìwọ náà wá gbọ́ show tó, ìwọ náà wá gbọ́ show tó ṣe. Máa bọ̀. Ẹ̀yin èèyàn yìí, mo fẹ́ kẹ́ ẹ dájọ́. Ṣé ọmọ Sàfárì ti kú àbó wà láyé? Wá gbọ́, wá gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Lizzy Anjorin, you are sick.
Okay.
You are sick from depression. You are sick from obsession. You are obsessed with Iyabo Ojo. You are obsessed.
Okay. Ṣé bó ti rí sìn? Máa dẹ̀ wá sí kìyẹn fún ẹ gan. You don't understand? Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. O ò gbọ́ fídíò yìí rí, bọ̀wọ́ wá gbọ́ fídíò yìí, máa bọ̀. Wá gbọ́ fídíò yìí. Máa bọ̀. Wá gbọ́ fídíò yìí, o ò gbọ́ rí. Bọ̀ mi níwò ẹ̀ràn oṣorí burúkú jìnnà. Wá gbọ́ fídíò yìí, máa gbọ́, máa gbọ́.
Because at that time, my dad and I disowned each other. My dad did everything. Everything.
Máa gbọ́, Ìyábọ̀ Òjó ló sọ. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Because at that time, my dad and I disowned each other. My dad did everything. Everything, alcohol, drugs, everything. Messed him up at a very young age. My dad died at bad. Dad
I even paid for his psychiatric hospital to take
Ṣé gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ? Ó ní, "I even paid for his psychiatric hospital." Tí wàá máa gbọ́, tí wàá máa gbọ́.
Of him, put him into my dad.
Mo gbọ́.
Excuse me.
À ń gbọ́.
Hello. My mom suffered mental health. And for good 30 years of my life.
Ṣùgbọ́n Ìyábọ̀ ní pé ìyá òun suffer mental health for good 30 years. Wá gbọ́ nǹkan tí Google sọ nípa Ìyábọ̀ Òjó. Google ló sọ, èmi kọ́. Wá gbọ́ nǹkan tí Google sọ nípa Ìyábọ̀ Òjó. Ìwọ náà lọ Google ẹ̀ bẹ́ẹ̀. Má bọ̀. Bọ̀. Má bọ̀. Nǹkan tá a kọ Google ni pé if a woman suffer mental health for 30 years, will the children and grandchildren inherit mental problem? Wo Google ní pé yes, a daughter can inherit a wo òun lélẹ̀ predisposition to mental illness if mother who has suffered for 30 years. Ó ti rí, lọ kà lórí Google, lọ kà lórí Google. Ẹ jẹ́ fi òyìn ara TikTok, ẹ jẹ́ fi òyìn ara TikTok. Google ló sọ, èmi kọ́. Ó ti yé, ó ti yé. Even gbogbo tí Ìyábọ̀ Òjó ń ṣe, iṣẹ́ mental problem ni. When you go for people's family, you don't tell them how they gonna react. Mental problem ló máa jẹ́ kó o máa sọ fún ẹ pé ẹ èèyàn tó lọ bú ó react bákan. Wò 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 dáadáa, wò láti TikTok. Sorry, a béèrè pé if a woman suffered mental health for 30 years, is it possible for her children and grandchildren to have mental problem? Google dẹ̀ sọ pé yes. Lọ kàwọn lélẹ̀, lọ Google ẹ̀. Ó ní yes, any woman that suffer mental health for 30 years, ó ní mental problem will be an hereditary fún ọmọ àtọmọ ọmọ títí mọ́ Priscilla ní o ní lọ kà á. Jẹ́ ń gbá sórí Instagram kò o mọ Instagram ló dáadáa. Mo bọ̀ báwo. Ẹ lọ Google ẹ̀ tí n bá parọ́. Ó ti yé. Gbogbo nǹkan tẹ̀ ń kọ ní comment section yẹn, ó ní fraud, kò kàn wá. Ó ti yé, kò kàn wá, it's none of our business. Ó ti yé, fact làwọn bá ṣe. Máa bọ̀, lọ Google if a woman suffered mental health, For 30 years, is it possible for her children and her grandchildren to inherit mental problem? Google ní yes, a daughter can inherit a predisposition to mental illness if mother who has suffered for 30 years. Ṣó ti rí? Ṣó ti rí? Ṣó ti rí? Jẹ́ wá play video yẹn fún ẹ tó lórí Instagram ló ti ṣe show yẹn. Wo Ìyábọ̀ Òjó.
At that time, my dad and I disowned each other. My dad did everything, everything.
Ṣòrí pé kò ṣe ṣòrí pé kì í ṣe AI? Ṣòrí pé kò ṣe AI? Ìyábọ̀ Òjó ló ń sọ̀rọ̀, máa gbọ́.
Messed him up at a very young age. My dad died at bad. Dad
I even paid for his psychiatric hospital to take care of him, put him into a my dad.
Má gbàgbé pé him, bàbá ẹ̀ ló ń sọ yìí o. Má gbọ́, má gbọ́, má gbọ́, má gbọ́, má gbọ́.
To take care of him, put him into a my dad.
Ṣùgbọ́n take care of him, put him for mental home. Tí wàá gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ ń pa màmá ẹ̀.
Excuse me. My mom suffered mental health. And for good 30 years of my life, I took care of her. So
Ṣó ti rí? Ṣó rí pé Priscilla gan suffer mental health? Wàá rí pé Priscilla gan, tó bá rí bí Priscilla bó ṣe kọ̀ tí ò ṣiṣẹ́, tó ń borí burúkú kiri, wàá rí pé Priscilla gan suffer mental health. So ta ló ní fra pẹ̀lú nǹkan tí Ìyábọ̀ Òjó sọ yìí sìn? Ta ló ní fra nínú èmi àti Ìyábọ̀ Òjó? Ó ti jẹ́ ń gbọ́ ṣúwẹ́ tán, ìyá ẹ̀ máa jẹya gan o. Mi ìjẹ́ ń gbẹ́bẹ̀. Tó bá ti ó mọ̀ pé bó ṣe wá fún mi, àwọn ọmọ mi ló lọ fún mi, ń gbẹ́bẹ̀ o. Everybody mọ̀ mi. Tó bá ti wá fún mi, mi ìjẹ́ ní fi àwọn ọjọ́ tó kọ̀ lérò báyìí, má kàn máa mú sí fún ẹyin. Ibi tèmi, ibi tí àwọn èèyàn bẹ̀rù mi sí nìyẹn, pé àwọn èèyàn máa avoid mi. Ṣé you understand? Ṣé you understand now? So gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó sọ́nsìn, wá rí pé àti Priscilla àti Ìyábọ̀ Òjó àti Festus àti Rakimu Kambala, wá rí pé gbogbo ló ní mental problem. Ìyábọ̀ Òjó ní daddy òun spend many years in mental home, màmá òun náà suffer mental health for 30 years. Ìwọ lọ Google pé can a woman that suffered mental health for 30 years, can her children and grandchildren save from or not having mental problem? Google máa ní no. Even Google gan tún sọ wípé any family tó bá ti ní mental problem for 5 years, ó ti di hereditary. You don't understand? So Ìyábọ̀ Òjó ó ní fra tó gbórin, but ẹ̀yin lẹ́ sọ pé ṣòmọ̀ Ìyábọ̀ Òjó sì kò kọ́lé rí, kò ralẹ̀, kò ra mọ́tò. Ìyábọ̀ Òjó ò ṣe nǹkan oríire rí. Tó bá wo gbogbo movement Ìyábọ̀ Òjó, tó bá wo life ẹ̀ nígbà tó yẹ kí Ìyábọ̀ Òjó invest, ó lọ ṣe yín. Tó bá lọ wo Ìyábọ̀ Òjó before òkú Mohbad, she was nobody. Nígbà tó pa Mohbad tán, tó ń fòkú ẹ̀ gba owó kiri, instead kó invest, she was spending the money on surgery. Ibi tó máa mọ̀ kó ní mental problem yẹn. So now jágbọ́ ṣù ẹ̀ ṣó ti rí sìn, máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Lizzy Anjorin, you are sick.
Okay.
You are sick from depression.
Okay.
You are sick from obsession.
Okay.
You are obsessed with Iyabo Ojo.
Okay.
You are obsessed with her.
Nítorí pé wọ́n fìbọn pa bàbá ẹ̀ ló ṣe rò pé estate owner máa wà obsessed pẹ̀lú Ìyábọ̀ Òjó tó ń gbé ní shortlet, torí pé ìbọn náà fi pa bàbá ẹ̀. Ìyá ẹ̀ kẹ̀dẹ̀ ní olórí burúkú ìyá ẹ̀, wọ́n sì ń dóyè ẹ̀ ń dokúdokì. Ṣé o mọ̀ pé ìyá ẹ̀ náà ó ní, ìyá ẹ̀ náà ní mental problem, ìyá tó bí ẹ̀? Sórí mo máa ń sọ fún yín pé ẹ má gbèjà Ìyábọ̀, let her come and defend herself, because tó bá lò gbèjà Ìyábọ̀ Òjó, tí ń bá kí ẹ mọ́lẹ̀, kò ní lè ràn ẹ́ lọ́wọ́. Ṣé you understand? Ṣó ti yẹ? Ìwọ ò ní lè mọ̀. Ṣó ti yẹ nǹkan tí mi sọ? But set up ní Ìyábọ̀ Òjó fún ẹ. Tí ò bá sí pé ìyá ẹ ti ya wèrè, tí n bá wà obsessed pẹ̀lú Ìyábọ̀ Òjó tó ṣì ń gbélé mi rent, owó tí mo fi ń kọ́ mansion, ṣé mo fẹ́ máa fi bọ́ Ìyábọ̀ Òjó ni? Nígbà tó lọ́wọ́ tó lẹ́sẹ̀, irú level tọ́lọ́run tò mí sí nínú ayé, irú wa ò kì í ní nǹkan kan fẹ́ ṣe pẹ̀lú Ìyábọ̀ Òjó, because Ìyábọ̀ Òjó ò ní lárí, àwọn ọmọ ẹ̀ ò ní lárí, kò sí nílé ọkọ.
Kò sí àlè, kò sọ́kùnrin kankan tó fẹ́ gbà àwọn ẹ̀ sọ́wọ́. So irú Ìyábọ̀ Òjó yẹn, a kì í fẹ́ bá ru wọn ṣe because burden ló máa dì sí ẹ. You don't understand? So bí Ìyábọ̀ Òjó ṣe pa Mohbad tó bá yé lágbájá jẹ́ bá yé ìwọ ò rí bẹ́ẹ̀ pé nǹkan kan ni, torí pé wèrè nìyá ẹ̀. Ṣó ti yẹ? Torí pé kí ni? Wèrè nìyá ẹ. Àwọn ọlọ́pàá ló dẹ̀ fìbọn pa bàbá ẹ. Olè ní bàbá ẹ ń jà. Bàbá ẹ ò yàtọ̀ sí bàbá Ìyábọ̀ Òjó. Bàbá ẹ náà, bàbá ẹ mu gbogbo cocaine, bàbá ẹ ń rob bí bàbá Ìyábọ̀ Òjó. You don't understand? Ṣé bí ọta àbọ̀ tó fi pa bàbá ẹ la rí níwájú orí títì ẹ yẹn? Báwo ló ṣe máa sọ pé ẹni tó níṣẹ́ lọ́wọ́, ẹni tó ń ṣiṣẹ́, ẹni tó ń ṣe business ẹ̀, ó wà obsessed pẹ̀lú ta ni? Number one, Ìyábọ̀ Òjó ò sí ní kíláàsì irú wa, ó kéré gan, kò láṣọ, kò ní nǹkan téèyàn fi ń ṣe girls. Then Ìyábọ̀ Òjó máa ń tọrọ báárà. Ṣó ti yẹ? Ìwọ náà rí bóyá ń jalè lánàá nípa tí tó ń jí báàgì, tó ń jí fóònù. Stay nírú Ìyábọ̀ Òjó yẹn sí wa, but olórí burúkú nìyá ẹ, wèrè nìyá ẹ. Tó ti yẹ? Ìwọ ò lè gbọ́n, ìwọ ò gbọ́n, ìwọ ò sínú ayé, ìwọ ò mọ bó ṣe ń lọ. Tó ti yẹ? Ìyábọ̀ Òjó bó ṣe wà ẹ, kò rí gold rí láyé ẹ, kò dà, kò mọ ẹ tó ń ta 1 gram. Orí tó lọ́jọ́ kan tó bá wọn polówó èfún ìjò ni. Ó rí létí Ìyábọ̀ Òjó ń gbé ní. Má bọ̀, jẹ́ kí n fi nǹkan kan wọ̀ ẹ́, jẹ́ kí n fa nǹkan kan wọ̀ ẹ́. Má bọ̀, mo máa educate ẹ, má bọ̀, mo máa educate ẹ. Education ló need. Ó ti yẹ? Má bọ̀, education. Wo ibi tí Ìyábọ̀ Òjó lọ rent, wo tiles ilé tí Ìyábọ̀ Òjó rent. Ṣó ti rí? Orí short stay lélẹ̀. This is a short stay. Ibi tí Ìyábọ̀ Òjó rent lélẹ̀. Ìwọ náà wò. Ṣó ti rí short stay lélẹ̀? Ṣó ti rí short stay? Wàá rí full ilé yẹn nísìn. Ṣó ti rí orí gbogbo ilé yẹn bóyá bàjẹ́? Now jẹ́ n play ẹ̀ díẹ̀ fún mi. Mo bọ̀. Ṣó ti rí gbogbo bẹ́ẹ̀ bóyá rí? Ṣó ti rí? Ṣó ti pé this is a very old house? Mo bọ̀. This is a very, very old house. Sórí ilé ìbí Ìyábọ̀ Òjó nínú gbogbo. Ṣó ti rí? This is a new place tí Ìyábọ̀ Òjó ṣe lọ rent. Ṣó ti yẹ? Ìwọ náà wo bẹ̀, wo situation gbogbo bẹ̀, wo. Sórí new place tí Ìyábọ̀ Òjó, jẹ́ kí n fẹ́lẹ̀ kó rí wo. Ṣó ti rí? O ti rí bíbẹ̀ ṣe rí, o ti bẹ̀ ṣe kéré gan. Orí bóyá rí náà. Nàìjíríà ló wà náà, àbí? Ìwọ náà wo nǹkan tí Ìyábọ̀ Òjó tó fi ṣe igi bed. Orí pé these are very cheap and local furnitures. Ìwọ náà wo, ìwọ náà wo bed drawer. Ìwọ náà wo, ó ti rí. This is very cheap and classless. Wàá rí pé wọ́n wá fún bẹ́ẹ̀ ní full rug torí omi toilet ń jò wọlé níbẹ̀ yẹn. This is ibi tí Ìyábọ̀ Òjó ṣe yẹn. Ṣó yẹ? Ń bọ̀, ń bọ̀, jẹ́ kí n gbé ẹ débẹ̀. Ń bọ̀, ń bọ̀, jẹ́ n gbé ẹ débẹ̀. Ìwọ náà wo bẹ̀, wo, wo, wo. Ṣé o ti rí bóyá rí? Ń bọ̀, jẹ́ kí n wá ràn ẹ́ lọ́wọ́. Ìyábọ̀ Òjó cheap gan. Àá, wo orí púpù, orí gbẹ́lẹ̀lẹ́bẹ̀, wo àwọn púpù ló ń wò yìí, orí púpù àwọn. Oh God, ń bọ̀, ìwọ dúró, ìwọ dúró. Wo sórí àwọn omi ìgbẹ́ ló ń jáde yìí, omi púpù. Ó ti yẹ? Ṣó ti yẹ? Wo, ó ti rí àwọn omi ìgbẹ́ rẹ̀, shortlet ni orí bóyá kéré. Ìwọ náà wò sórí staircase yìí nísìn. Ń bọ̀, ń bọ̀. Wo staircase yìí nísìn. Ilé ti pẹ́ gan, àlóru staircase báyìí mọ́. Ilé ti pẹ́ gan. This is a shortlet. Wọ́n sì fẹ́ talẹ̀ yẹn, but wọ́n máa keep àwọn old house yẹn síbi tí Ìyábọ̀ Òjó ń gbére tó ń ṣẹ̀ṣẹ̀ lọ rent bí ni. Tó ti yẹ náà? Ìwọ náà wo bẹ̀, wo bó ṣàìbó kéńkéré, wò wò. Ok, ó ti ṣe furniture. Ìwọ náà wò. Mo bọ̀, wò, mo bọ̀. Ìwọ náà wo bí chair yẹn ṣe ṣe. Ìwọ náà wo bí tí Ìyábọ̀ Òjó ń gbére. Ṣó ti rí? Ìwọ náà wo, ṣó ti rí this? Ìwọ náà wo gbogbo ẹ̀. Ṣó ti rí? Wo furniture yẹn. Ó yẹ Nàìjíríà ló ń gbé náà. Ó mọ àwọn local cheap furniture fairly used yẹn táwọn mọ́là máa ń gbé travel lọ sí Kánò yẹn. Ìwọ náà wo gbogbo bíbà ẹ̀. Ó ṣàrí omi púpù bíbà ẹ̀ orí náà, àbúrò omi púpù. Ìwọ náà wá wẹni tó sọ pé wọ́n obsess. Ibo mo ti máa rí.
Ìwọ náà wo. This is Lizzy Anjorin. This is Lizzy Anjorin. This is Lizzy Anjorin. This is Lizzy Anjorin. Ìwọ náà wo. You don't understand? Ìwọ náà wo. This is Lizzy Anjorin. Ìwọ náà wo àwọn machine yẹn. Tó bá délé wa lẹ́kọ̀ọ́, tó bá wo àwọn machines tó wà ńbẹ̀, tó bá wo àwọn machines tó wà ńbẹ̀, tó bá wo, you don't understand? So how can someone of this caliber, how can someone of this caliber now be obsessed with this? Ìwọ náà wò náà. Sórí gbogbo explanation náà kò tí lè yé ìyá ẹ̀. Tó ti yẹ ìwọ náà wò. Ìwọ náà ó rí omi, ó rí omi gbẹ nílẹ̀ ńlẹ̀ ni, ó rí omi púpù. Ìwọ náà, ìjọ ló ti rí kí wọ́n lóru tiles kékeré báyìí? O mọ̀ bàtà tó ń lo tiles ní 70s náà ti lo àwọn tiles báyìí, 70s. Wà á rí pé ìgbà tó máa wò, ìgbà tó máa transform ẹ̀, ó fún ní full rug ni. Wò ó, máa wò, máa wò jẹ́bẹ́, wò ó, máa wà á rí pé ó fún ní full, torí pé short stay níbẹ̀ yẹn. Sórí ìwọ náà wò, sórí pé ó fún ní full rug. So báwo ni that sórí pé ìwọ gangan ló yá wèrè? Ìyábọ̀ Òjó is the most poorest Yorùbá artist, most poorest. Òun ni òní nǹkan kan, òun ni òní. Ìyábọ̀ Òjó jẹ́ nǹkan kan. Ìyábọ̀ Òjó ò ní nǹkan kan rárá nínú gbogbo film industry. Ìyábọ̀ Òjó ló tálíkà jù. Ìyábọ̀ Òjó ló tálíkà jù láyé àti lọ́run. Jẹ́ kí n ti gbé ẹ dé nǹkan kan. Jẹ́ sáré fi nǹkan kan wọ̀n. Jẹ́ sáré fi nǹkan kan wọ̀n. Mo fẹ́ sáré fi nǹkan kan wọ̀n pápápá. Jẹ́ ọbẹ̀ àmà sáré jẹ́ wọ́n fẹ́ fi nǹkan kan wọ̀n ni o. Jẹ́ ọbẹ̀ àmà rí nǹkan yẹn. Wo 2010, kí ló rí? Story èèyàn kan tí kò fẹ́ kí story òun wọ Gistlover, nǹkan tó wá fún Ìyábọ̀ Òjó, òbí Ìyábọ̀ Òjó ṣe jókòó sílẹ̀ lẹ̀. And mọ́tò yìí, ìwọ náà wo bí mọ́tò yìí ṣe lanu. Ṣòtìrí rí mọ́tò yìí ṣe lanu gbà, used car. Wo, this is 2020. This is, ìwọ lọ Google Lizzy Anjorin 2020, Google Lizzy Anjorin 2020, Google Lizzy Anjorin car and houses 2020. Òbí Ìyábọ̀ Òjó ṣe jókòó sílẹ̀ lẹ̀, òbí Ìyábọ̀ Òjó ṣe jókòó sílẹ̀ lẹ̀, torí pé wọ́n dash ẹ̀ ní fairly used accidented Lagos used car. Now wo ní 2020 rẹ o, bọ̀ wo 2020, wo 20, wo mo jẹ́ fún ẹ lélẹ̀, o lè rí dáadáa. Mbọ̀ mbọ̀, wo yí ẹ̀ tí mo ti ra mọ́tò yẹn. Sori, I bought the latest 2012, I bought another one 2014, I bought another one 2016. Ìwọ lọ Google, ìwọ kò lọ Google, ó wà lórí Google, orí kórí Google mi. Sori, Lizzy Anjorin acquires Range Rover Evoque, ó ṣe jáde latest. I bought 2024, 2012, I bought 2014, I bought 2016. Ìwọ náà wò lélẹ̀. So wá rí pé èmi àti Ìyábọ̀ Òjó náà jìn síra wọn gan. Ìyábọ̀ Òjó mọ̀ọ́mọ̀ bully mi, thinking pé màá lè mọ ọmọ ra wọ́n, torí pé mò ń ṣiṣẹ́ owó mi. Once tó bá ti bully mi, ó máa jọ́ta mi for life. Ṣé kí ni ẹ ti yẹ? Èmi àti Ìyábọ̀ Òjó ò sí ní set. Ìyábọ̀ Òjó jìnnà gan-an. Ìyábọ̀ Òjó jìnnà gan-an gan-an, but she now ó subject mi sí public ridicule, public bully, thinking pé màá sọ òun dọ̀rẹ́, irú nǹkan tó ṣe fáwọn ọlọ́kọ́. Mo kọ́ explain fún ẹni o, torí máa gbé ẹ ṣépè gidi, máa gbé ya ẹ, máa gbé gbogbo ọmọ ìyá ẹ ṣépè, máa gbé ẹrìn mo kúrò kí n bẹ̀ sí ní gbé ẹ ṣépè láì mọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Wo náà wo, this is 2012. Lọ sórí Google wo nígbà tó di 2018. Wo, this is 2018, this is another one, this is 2018. Orí this 2018, bí kò tún ṣe Vogue lélẹ́yìí o. Tún lọ sórí, lọ Google sórí. Tó bá fẹ́ mọ celebrity tó gbé dání, wà lọ mọ́tò wọn náà ń lò, wà fi yí ẹ̀ sí ilé wọn náà. Má Google Ìyábọ̀. Sórí Ìyábọ̀ Òjó àti Priscilla, ilé 40 wọn ní lórí Google, but real life, Ìyábọ̀ Òjó àti Priscilla ò nílé, shortlet náà ń gbé.
Torí tí Ìyábọ̀ Òjó bá wá fún mi, mi ò lè mọ̀ Ìyábọ̀ Òjó nínú ayé, mi ò lè mọ̀, toró kéré gan, ọ̀nà Ìyábọ̀ Òjó jìn gan. Ṣó ti yé? But Ìyábọ̀ Òjó fẹ́ close mọ́ mi, mi ò dẹ̀ gbọ́dọ̀ close mọ́ because ó ní bad luck, kò mọṣẹ́ ṣe, so she will be a pest on me. Ṣó ti yé? But èmi mo humble, mo máa ń, but one thing tó lè ṣe fún mi ni wípé once tó bá ti bully me, you become my enemy. Irú wọn sì, you become my enemy for life. Mi ì dẹ̀ ní dáríjì ẹ̀. Mo lè máa sáré bó ṣe máa ṣubú ni, Ọlọ́run ṣe máa fi kú gbóná mú ẹ kúrò láyé. Máa sá mi ní parọ́ fún ẹ tó lọ́ọ́ tá mi ní ẹ. Ẹ̀wọ́n náà tó wá fún mi ò fẹ́ kí n gbáyé ẹni dẹ̀ yàrá lògùn gbè tó ti yẹ. So èmi àti Ìyábọ̀ Òjó ò sí ní level, but Ìyábọ̀ Òjó máa ń bully àwọn èèyàn just to get close to them. But in my own case, she's not gonna get close to me because she's my enemy. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? So ọ̀rọ̀ tó ń sọ ẹ ṣe pé ó jìnnà síra wọn gan. Ìwọ lọ Google 2020 yẹn, ìwọ lọ wọ àwọn flex of cars 2018, 2019, lọ wọ àwọn flex of cars tó wà nínú ilé mi. Jẹ́ kí n wo bí a máa rí fídíò kan fún ẹ as at 2018 or 2019. À ń fa àwọn lọ Google, lọ sí Google, Lizzy Anjorin house 2019, Lizzy Anjorin flex of cars 2018, 2019, 2014, 2012. Go and Google it. Ṣó ti yẹ? Àsàtìgbà yẹn, Ìyábọ̀ Òjó is nobody. Ṣó ti yẹ? Kí Shoprite tó dé lèmi ti ní supermarket tó di gbogbo mainland mu. Àsàtìgbà yẹn, Ìyábọ̀ Òjó jẹ́ nǹkan kan. She go from one party to another. We are two parallel lines. Èmi àti Ìyábọ̀ Òjó ò sí nínú nǹkan kan. So kò ní nǹkan tí mo lè envy, kò ní nǹkan tí mo fẹ́ fi obsess pẹ̀lú ẹ̀, kò ní nǹkan tí mo lè fi rántí ẹ̀ nínú ayé. But she wants to pull my enemy down, and it is my duty to make sure she doesn't survive, both physically, mentally and spiritually. She must not survive. She's an enemy of glorious people in the society. So ti yé? So Ìyábọ̀ Òjó ló yẹ kó mọ̀ wípé, Ìyábọ̀ Òjó ló yẹ kó béèrè wípé kí ló gbé dọ́dọ̀ Lizzy, because everybody knows Lizzy to mind her business. Tí ogun bá ń lọ party, èmi ò lọ party. Tí ogun bá ń jáde, èmi ò ń jáde. Tí ogun bá ń lọ ṣe fíìmù, èmi ò ń lọ. Mo máa dá wà ní, mo ń ṣe business mi. I have a lot of businesses. So Ìyábọ̀ Òjó dẹ̀ ṣe business rí. Ṣó ti yé? So ẹ̀yin ló yẹ kẹ́ ló máa bèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó pé kí ló gbé ẹ wá fún Lizzy, báwo lè dọ́dọ̀ Lizzy, kí ló kàn ẹ́ nínú case Lizzy? Bọ́ tó o bá ti bèrè bí o máa ṣẹ̀sín, wàá rí fídíò tí màá post fún ìyá àti bàbá ẹ̀ láàárọ̀ ọ̀la. Ìyá ẹ̀ máa ṣẹ̀sín gan. Ah, family member ẹ̀ máa dàrú gan. Ah, àwọn tí lè bá mi ní forgive ẹ. Next prayer tí mo fẹ́ ṣe gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Ṣé you understand? Irú Mohbad kú, wọ́n ṣẹ̀ náà fòkú Mohbad gba donation, kò ká wà. Ṣé ti yẹ? Ìwọ náà imagine, Mohbad kú sílé Ìyábọ̀, Ìyábọ̀ ló ń pariwo Naira Marley. Olórí burúkú bàbá ẹ táwọn ọlọ́pàá fìbọn pa. Ṣó pray kí ló ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ? Mo lórí burúkú ni ó fẹ́ kẹnu bọ̀rọ̀. Akéwìbẹ́ fún lọ ṣe ju ẹ lọ. Ó ti gentle bí oko pọ̀ bóde ẹ̀wọ̀n ẹ, mi ò lè forgive ẹ. Ó yẹ kó lókó ló bèè ta kí ni Ìyábọ̀ Òjó ṣe lọ wá bẹ́ẹ̀ yẹn, ò ní ṣerú ẹ̀ mọ́ o. That's why I always tell you, when you love yourself, má gbèjà Ìyábọ̀, jẹ́ kó má gbèjà rẹ̀. Safari olè oní HIV warriors, ẹ dáàbò, ẹ dáàbò gidi. Safari oní HIV, let every woman be aware. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ wà aware. Safari ní HIV, ọmọ Safari ó ní HIV. You don't understand? So tiye, so Ìyábọ̀ Òjó cannot eat her cake and have it. Family tó rọra ń ṣayé ẹ̀, ẹni tó jó tó ń ṣe business ẹ̀, ó dẹ̀ rò pé nítorí pé kò dáa fún wọ Ìyábọ̀ Òjó, àfi kó lọ bully ẹ̀ kẹ́ni yẹn lè kówó wá. You don't understand? So Ìyábọ̀ Òjó is, she's down already, and we will continue with her. Nobody can stop us. Ó ti yé? Èmi ní kọ́kọ́ ni mò ń dá ṣe ṣó o. Èmi ní kọ́kọ́ mo dá ṣe ṣó o. Ó ti yé ẹ? Mo lérò lẹ́yìn, mo léèyàn lẹ́yìn, mo láwọn abiyamọ lẹ́yìn tó dúró tán pé sẹ́ẹ̀. Tó ti yé? Kò gbọdọ̀ survive because kò sábíamọ tí ò mọ̀ wípé Ìyábọ̀ Òjó dangerous in society wa. So jẹ́ ká máa gbọ́ ṣó ẹ̀ lọ, jẹ́ ká máa gbọ́ ṣó ẹ̀ lọ. Mo ń bọ̀ ní ọ̀nà ìjọ nílé 50. Mo ń bọ̀.
Ẹ ká máa gbọ́ ṣù ẹ̀ lọ. Ṣé mo ti explain ara mi rẹ̀? Èmi gbọ́ ẹ̀.
Mercy Aigbe.
Lizzy Anjorin, you are sick. You are sick from depression. You are sick from obsession. You are obsessed with Iyabo Ojo. You are obsessed with her daughter. You are obsessed with her happiness. You are obsessed with her success.
She doesn't have success. Iyabo Ojo does not have happiness. Going to party is not happiness. So what success does Iyabo Ojo achieve? So if Iyabo Ojo is not obsessed with people's achievement, kí ni Iyabo Ojo wá dọ́dọ̀ mi? Ó ṣe jẹ́ gbà tí Ìjẹ̀ṣà gba ambassador, Ìyábọ̀ Òjó rán lẹ́wọ̀n ọdún 5. Ṣé mo gbọ́ fídíò tí mo play lẹ́ẹ̀kan náà tí Ìyábọ̀ Òjó sọ wípé Naira Marley ambassador should be cancelled? So why did Ìyábọ̀ Òjó enjoy cancelling Glorious Children ambassadorship? Warriors, ẹ gbé bọ̀bọ̀ yìí débẹ̀, ẹ tú díẹ̀ síta, ẹ wá síta, ẹ tú díẹ̀ síta. Warriors, ẹ má ẹ ti ṣe lánàá dó ẹ a máa ṣiṣẹ́ o, a máa ṣiṣẹ́, a máa ṣiṣẹ́ gan. You don't understand? Ó ṣe jẹ́ gbà tí Naira Marley tó gba ambassador, Ìyábọ̀ Òjó rí wálẹ̀. So who is now, ta ló wá ní obsession? Oríire wo ni Ìyábọ̀ Òjó ṣe? Happiness wo ló ní? Going to party. Nígbà tí mo ṣe party tèmi lórí ẹ̀ńtà, Ìyábọ̀ Òjó sọ fọlọ́pàá Zone 2 pé kán wá gbé mi lọ́jọ́ party. Òmẹ tí mo jẹ́, Ìyábọ̀ Òjó mọ̀ kọ̀ọ̀kan pa mi. So ó ṣe jẹ́ gbà tí mo fẹ́, mo ṣáà fi police invitation yẹn hàn yín. She wrote the petition on the form. Ó ní kí wọ́n wá gbé mi ní party mi. Òmẹ tí mo jẹ́, òmọ kọ̀ọ̀kan pa mi. Ó kọ̀ rò pé bí bàbá Ìjẹ̀ṣà àti Naira Marley ni mí. You don't understand? Ẹ ó ṣe jẹ́ gbà tí mo ṣe party, Ìyábọ̀ Òjó blog party mi, gbogbo àwọn àlejò mi ló blog, gbogbo àwọn àtọtí àti wáìnì, gbogbo tí Ìyábọ̀ Òjó achieve rí tá a ṣe ní party yẹn, gbogbo Ìyábọ̀ Òjó blog. That is how Ìyábọ̀ Òjó, that is what she did to us. In fact, àti ìṣètò nǹkan tó ṣe. You don't understand? So adẹ̀sí máa ṣe kò ń ṣèpọ́rí ìyálájà ẹ̀ tó máa mọ sàárè gbogbo ọmọ ẹ̀ ló máa dá wa dúró nígbà. We will continue with Ìyábọ̀ Òjó. She has give, she must take. Success onípọ̀sí 35K. Ó ti yé. Ẹ̀yin abiyamọ ẹjọ́, ṣé gbogbo wa ò gbádùn ayé wa látijọ́ ta ti pín ìyẹn ọrùn Ìyábọ̀? Ìgbéyàwó wo lẹ rí kó tútù ká? Ọmọ ọlọ́mọ wo náà tún pa? Ẹjọ́, ṣáà gbádùn ayé wa látijọ́ ta ti pín ìyẹn ọrùn ẹ̀? Ẹ ṣáà gbádùn ayé wa, ṣáà àgbádùn ẹ. Mò ń gbọ́ ẹ.
Each and every time tó bá rí tó ṣe nǹkan rẹ̀ báyìí, inú máa máa bí ẹ.
Ẹ fún wa ní example nǹkan rẹ̀ tó ṣe. Ṣé party soso brenko àbí kí lórúkọ ẹ tó ti lọ jí pọ́ọ̀sì, ṣé nǹkan rẹ̀, nǹkan oríire nìyẹn? Sọ fún ìwọ, sọ wàá rí fídíò tí màá drop láàárọ̀ náà, ó máa gbádùn ẹ. Ẹ̀mí ìyá fẹ́ bọ́ yé.
Kó ẹ tó bá rí tó ọmọ ẹ ń ṣe nǹkan rẹ̀ báyìí, inú máa máa bí ẹ.
Nǹkan rẹ̀ wo lọmọ ẹ ṣe? Sọ fún wa. Mo sì ní fídíò kan lọ́dọ̀ Tọ̀mítọ́pẹ́ tí lady kan wọ̀n wọn nígbà tí Ìyábọ̀ Òjó lọ rent ọkọ fún Priscilla, tí lady yẹn sọ pé ẹ̀ẹ́dẹ̀ fi woman yìí lẹ̀, kí ló tẹ ṣe ń blog woman yìí? Ta ló rántí gbogbo àtọ́ lórí burúkú Ìyábọ̀ Òjó tó máa mọ sàárè Priscilla tó lọ rent èròjà mọ́lá Tanzania? Ṣe rántí bí Ìyábọ̀ Òjó ṣe ń blog wa? After a month after wedding, Ìyábọ̀ Òjó bá tún bẹ̀rẹ̀, àwọn ti bímọ o, àwọn ti ṣe rántí? Ìyábọ̀ Òjó constantly bullying us non stop for no reason. Tí n bá parọ́, kẹ́ já mi. Ẹ̀yin èèyàn, tí n bá parọ́, kẹ́ já mi. For no reason, láìṣẹ́ láìrò, ó wá gbé gbogbo àwọn Facebook, gbogbo àwọn TikTok, Instagram, ó gbé gbogbo wọn constantly. Tó bá jí báyìí, bully ni. Tó bá polówó ọjà, bully ni. Olórí burúkú ọmọ Priscilla tí Ìyábọ̀ Òjó máa mọ̀ pẹ́ yìí. Ẹ rántí, people were telling them, "Stop bullying this woman, woman yóò wá fún yín, woman yóò ta sí." Ìyábọ̀ Òjó never stopped. Ó ti yé until ìgbà tí ọ̀run wá gbé agbára lé wa lọ́wọ́. And one thing about Ìyábọ̀ Òjó is Ebe rí nǹkan tó ṣe fún Sam Larry recently. Ìyábọ̀ Òjó mọ̀ pé òun ló ń pa Mohbad. Sam Larry ní accident. Ìyábọ̀ Òjó dẹ̀ lọ create, Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ lẹ́dọ̀ lọ create fake account pé Sam Larry ti kú. Yasin, Ìyábọ̀ Òjó ló pa Mohbad, not Sam Larry. Sam Larry does not have hand. Sam Larry has nothing to do with ọmọ yẹn. Yasin, Yasin, ìní purọ́ fún yẹn mi jẹ́ ìdá kan tó máa ń béèrè nǹkan kí tó dá sí nǹkan. Sam Larry has nothing to do with òkú Mohbad. Ìyábọ̀ Òjó ló pa ọmọ yẹn. Bọ̀bọ́ yẹn ní accident láàrin, ṣé kò yẹ kí Ìyábọ̀ Òjó ti padà? Ìyábọ̀ Òjó is an enemy that kill people, that buy people. Kò kí ń ṣe ọ̀tá tó jẹ́ pé ó fẹ́ bẹ́ẹ̀ jà kó lọ. Nígbà téèyàn ò ṣe èrè, nígbà téèyàn ò ya wèrè, ó ṣe máa dárúkọ èèyàn kan everyday. But Ìyábọ̀ Òjó is not a regular enemy. Ìyábọ̀ Òjó buy people for fun. Ìyábọ̀ Òjó ò lówó, kò láṣọ lọ́rùn, kò ní nǹkan kan tó dáa, kò dẹ̀ lè ṣoríire. Kọ̀ọ̀kan tó fún Ìyábọ̀ Òjó ní joy jù ní kí gbogbo ẹ̀dá tó lówó, kí nǹkan ṣe ọ̀tá wọn. Àṣírí ni mo ń sọ fún yín. Irú ẹ̀dá bí Ìyábọ̀ Òjó kẹ̀dẹ̀ ni ẹ gbọ́dọ̀ make sure wípé òun náà survive. Ẹni yára lè gún gbé.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Bàbá láǹfààní wọ́n pa ilé eléyìí mọ́ pèsè ẹ̀ tí mọ́ bẹ́ẹ̀.
Ìyábọ̀ Òjó sọ pé ọmọ òun sùn nílé Mohbad mọ́jú lọ́jọ́ tí Mohbad kú.
Lizzy Anjorin lórí àti mẹ́ni donílẹ̀ donílẹ̀ níbi ó yẹ bá jìnnà ti fi sẹ́jọ́.
You don't understand? Tèmítọ́pẹ́ mi ní YT. You have the video on your page, àbí? You have the video on your page, àbí? You have the video on your page, Tèmítọ́pẹ́ Lizzy. Ìyábọ̀ Òjó has constant, kò sísinmi, bully ní láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wàhálà eré rẹ̀. But nísìnyí, nígbà táwa náà dúró, everybody ti gbé orí ọmọ wọn sáfẹ́ pè. Gbogbo àwọn tó ń rò páwọn fẹ́ ṣe oríire, everybody ti gbé orí wọn sá. Àwọn tó ń tẹ̀lé ní TikTok lánàá, wọ́n ti gbó because wọ́n mọ̀ pé pé ń jà, wọ́n mọ̀ pé no confirm èpè ní woman ìfilẹ̀ fáwọn. Let me block this olórí burúkú Vanessa.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó káká dónlé dónlẹ̀.
You don't understand? Ṣé ká lọ sọ́dọ̀ Tèmítọ́pẹ́? Tèmítọ́pẹ́, I think you reshare the video recently. Ẹ jẹ́ ká sáré dọ́dọ̀ Tèmítọ́pẹ́ ní Facebook. Mo máa gbé ẹ sáré gan o, àwọn ò ní ṣe wọ́kẹ̀. Orí Easy Ògbèdè dà lẹ́ni, ó ń ṣẹ̀sìn kiri ni. Olórí burúkú ọmọ wèrè yẹn dà. Ó mọ tí tó ti rútu. I've told people, má gbèjà Ìyábọ̀. Ẹ ti we continue tomorrow. This place.
Fìtínà ohun ìṣòwò ẹni lófò lórí àárà tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí ó, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàgbé ẹ̀ fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò. Ó ṣe é rí ni mọ́ pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè.
3.5.
Lẹ́kì ìlú Èkó. Ibi ayé ti tẹ́jú ráàyè tọrọ ajé ẹ lọ pàṣẹpàṣẹ. Vintage Palm Island wọ́n wọ́n pépéré. Yèyé mẹ̀sàn Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o. Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí
Wàá rọ́wọ́ mi o. So guys, ẹ jẹ́ ká continue lọ́la. That olórí burúkú Priscilla never stop her gbọ́mọsìn cohort to stop bullying your enemy instead. Ẹ fọ olórí burúkú Priscilla yẹn lẹ́jà rí. Ìyẹn máa jẹ̀yà bí kò kú. Ìyẹn máa jẹ̀yà, olórí burúkú nìyẹn tiẹ̀. Olórí burúkú nìyẹn tiẹ̀. Tó lọ bèrè àwọn tó ń bá mi rajà. Orí fóònù tí mo fi ń play video ẹ̀. Máa play video ẹ̀, wá sáré bí kókó wá bí ṣe máa gbé ìyá ẹ̀ débẹ̀. Wọ́n máa wá gbogbo details ẹ̀ jáde fún wa. Èèyàn kan ló send document HIV ẹ̀ sí wa náà. Bó ṣe ti ṣe show fún wa náà, sọ fún wa pé ó lé HIV. Show àná yẹn, show ìjẹta yẹn dùn Ìyábọ̀ bí kókó. Ẹ rí pé none of them ló gbé respond wa. Ẹ rí, none of them ló gbé respond wa. Àbárí kankan náà kó gbé respond wa. Ẹ̀rí kankan náà kó gbé respond wa. Àwọn náà tún jẹ̀bi. Àwọn náà tún ṣe kí ni? Àwọn náà tún jẹ̀bi. Ẹ̀rí pé wọ́n lè gbé respond wa.
Pé Ìyábọ̀ Òjó ò ní case, wọn lè gbé. Do you know one thing? I am super happy. I'm feeling on top of the world. For the first time, I make Gistlover to cry and feel like a victim. Case closed. Wọn lè gbé, wọn lè gbọ́ fẹ́ gba donation. Na that English version. Mo fẹ́ parí iṣẹ́ bọ̀bọ̀ yẹn, máa padà sí English version yẹn. Ah, tá a bá ṣe party báyìí, wọ́n máa blog wa. Tá a bá tajà. Ah, ẹ ti gbàgbé nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún wa ni. Ẹ ti gbàgbé ni pé wọ́n lọ ya ilé wa nìbàdàn, wọ́n post ẹ̀. Ẹ ti gbàgbé ni wọ́n wá sàbújá, wọ́n wá ya ṣọ́ọ̀bù mi, wọ́n post ẹ̀. Ìyábọ̀ Òjó gbàgbé ẹ̀. Jẹ́ ká pàdé ní court. Bọ̀ tó kọ̀ jẹ́ pé gbogbo case tó bá gbé wà wọ àtọmọ ẹ̀, under case mi ló sì máa wà. Kò sẹ́ni tó lè gbẹ́ lọ́wọ́ mi o. Kò sẹ́ni tó lè gbẹ́ lọ́wọ́ abẹ́ tí gbàgbé ni. Becky Gold said everywhere block for Ìyábọ̀ Òjó sake. Ẹ rántí wọ́n lọ blog, wọ́n lọ snap lé wa ní Ìbàdàn, wọ́n blog ẹ ní kíni. Wọ́n tún lọ sí ṣọ́ọ̀bù mi l'Àbújá. Ẹ ti gbàgbé ní Mall of Dubai, wọ́n tún snap ẹ̀, wọ́n á tún wábẹ̀, wọ́n á fídíò ẹ̀. Wọ́n á Ìyábọ̀ Òjó ó lè bọ́ lọ́wọ́ mi. Ìwà tó lórí burúkú ọmọ tó bí ẹ lè jọ bọ̀. Gbogbo ohun tí n bá ní ni máa fi make sure pé Ìyábọ̀ Òjó, gbogbo ohun tí n bá ní ni máa fi bẹ́ẹ̀ jà. Gbogbo ohun tó lọ́wọ́ bá fún orí pàtí nísìnyí nísìnyí, àwa là ń tọ̀, àwa là ń tọ̀, àwa là ń tọ̀. Ẹ ti gbàgbé ni, ẹ ti gbàgbé. Ẹ má èdè gbàgbé nǹkan. Ọdún mo kàn láìkẹ́ ni pé Ìyábọ̀ Òjó ṣí ẹ pàṣọ ọ̀rọ̀ lórí pàṣọ ọ̀rọ̀ yẹn, pàṣọ ikú òjijì fáwọn àwọn ọmọ ẹ yẹn. Ó lè wo èdì ló mú ẹ, ó máa jẹyà kú ni. Ok, ẹ fóònù ẹ ti kú. Safari yẹn, ẹ kó blogging ẹ gbé débẹ̀, ẹ wá jáde, ẹ wá jáde tán. Ẹ wá jáde tán lẹ́yìn tó sọ fún wa pé màmá òun ní mental problem. That English version. Yes, he said the lady put camera on your face. Uh-uh. Èèyàn sọ fún yín pé ìyá òun ní mental problem 30 years. Ẹ wá sọ pé wèrè nìyá yín. Ẹ̀yin ẹ jẹ́ kí mi continue show mi. Ẹ jẹ́ kí mi continue show mi. Ẹ mọ̀ pé wèrè kò sẹ́ni tí ò lè gé jẹ. Aláì, no more gist lover. No more gist lover. Ah! Gift pre ó dùn. Orí ẹbọra. Warriors ẹ wọlé kanlẹ̀ sọ́dọ̀ orí ẹbọra. To continue tomorrow. Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ ẹ gbó lórí burúkú òun gather information olólórí burúkú ọmọ Ìyábọ̀ Òjó ń gather. Iye ebi ti dé, owó shortlet ti tán, wọ́n dẹ̀ nídìí owó. Owó shortlet ti tán, owó shortlet ilé 1940. Ẹ wọ́n pé Ìyábọ̀ Òjó mọ̀ wípé àṣírí òun lè tún pé shortlet lòun àtọmọ òun ń gbé. Kí ni ẹ dùn wọ́n? Party tó dẹ̀ lọ yẹn, gbogbo èèyàn ń sá fún wọn. Warriors ẹ̀ ṣá. Ẹ̀ she no know say love life na turn by turn. Àní lady yẹn ní ẹ̀dẹ̀ fi woman ilé ẹ̀dẹ̀ yé blog ẹ̀ ṣe fẹ́ pa gbogbo people be telling them ṣe fẹ́ pa woman yẹn ni ẹ̀dẹ̀ fi ọwọ́ kan tèmi. Ìyábọ̀ Òjó ẹ̀mí á bọ́ síbí. Wọ́n máa lé everybody jáde ni. Mo ti lọ sọ́dọ̀ DSS màá tán ní kó wá ṣe bó sá lọ. She go rent Escale. She's living above her means. Ṣé ó ti yé Ìyábọ̀ Òjó?
She's living beyond, she doesn't have any income. Warriors, ẹgbẹ́ Safari débẹ̀, ẹgbẹ́ Safari débẹ̀, ẹ bá ń gbé débẹ̀, ẹ já lọ. Ẹ pretty, yes, it was too much that ah, àní Ìyábọ̀ Òjó àtọmọ ẹ wá ń sunkún bíi victim ah. No, ó ní mansion owner, ó wà obsessed pẹ̀lú ta ló love mi, ṣe Dayọ̀ Babalọ́lá something. I love you too. Ẹ mọ̀ nǹkan tó dùn o, àwọn èèyàn avoid wọn ní party yẹn. Dẹ wọn náà jí báàgì èèyàn kan, àwa wá lọ ṣe analysis. Ẹ where is fíìmù òta? Ẹni pé Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ nípa fíìmù mọ́, wọn ò pirate fíìmù ẹ̀. Nǹkan tó dùn jù láyé, torí mo tú àṣírí ẹ̀, mo fẹ́ lọ pirate YouTube tó ń tà. Ẹ lọ kọ́ sọ́ndà comment section, under comment section, RIP Safari ní kẹ́ ẹ kọ́ sí. Dayọ̀ bí ò bá kú. She's working. Ah ah, ó máa rent Escalade, á rent G-Wagon. Ẹ wọlé tó pè ní ilé tuntun. Ah, Safari yẹn tí ẹ bàjẹ́ sí mi lọ́wọ́. Ẹ mi ní fílẹ̀ o, wọn àti Ìyábọ̀ Òjó ẹni wọ́n jọ máa bọ́ síbí ni. Mo Safari àkúkú pẹ́ lọ́nà Adéoyè, ẹ lọ fi sọ́ndà comment yẹn. Pretty B. I thought Òwú Ìyàgbọ́n dey for husband Igbo Dálé Moṣù olóṣó nìyẹn fi ṣe. Bóyá fídíò yẹn dọ́dọ̀ àwọn tán lọ rent ọkọ lọ́dọ̀ wọn. Ẹ lè mọ bínú mi ṣe ń dùn tó. Ẹ lè mọ bínú mi ṣe ń dùn tó. Oh God. For the first time, Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ ó wá di victim. Ṣó jẹta yẹn bí mo sọ pé why you dey call Ghanaian president when your toto don finish? Kí ni yẹn? Ẹ kọ́ ti bẹ̀yẹn ní Tèmítọ́pẹ́ Lizzy, ẹ bá a kọ́ tiẹ̀. Àbókí ìyẹn ń ṣa kìnnìkìnnì. Why is everything always disappear in every party Ìyábọ̀ Òjó? Ẹ mọ̀ pé wọ́n wá báàgì bẹ̀ yẹn, àwa wá lọ ṣó ojú wọn bọ́n ṣe ń jí báàgì ibẹ̀ yẹn ni ẹpọ̀n ti fọ́. Àwọn ọmọ ẹ̀ máa bá wíwí wìrì ẹ fra family. Ìyábọ̀ Òjó tó ní bàbá òun ní mental problem, òun gbé bàbá òun lọ psychiatric hospital. Olórí burúkú lòwú ìyàgbọ́n ẹ̀yin lẹ́fun láyé jẹ́, ẹ ti rún pa, ẹ ti rún. Ó mọ pé ọ̀fọ̀ wọn wọ́n fọ̀ ọ́ ni. Gbogbo nǹkan tá à ń ṣe bíbá kì í ṣe nítorí tèmi nìkan. Ẹ mọ̀ pé tèmi ò bá dúró re, ó kàn máa ṣọ̀tá mi bó ṣe ṣàwọn bàbá Ìjẹ̀ṣà ni. Ọlá pé mo jó obìnrin tó dúró re ni mo fi survive. Kò dẹ́ ń ṣe ni mo dúró re o. Àná ni mo ti jẹ́ olótìtọ́ èèyàn tó máa ń dúró síbi òtítọ́ tó ràn mí lọ́wọ́ nìyẹn. Ó ti yẹ yín. Àná ni mo ti jẹ́ obìnrin tó máa ń dúró síbi òtítọ́ tó ràn mí lọ́wọ́ nìyẹn. Ṣé ìwà ẹ̀kọ́ á máa gbé fún mi? Ẹ̀yin náà wò, àwọn tó ní party ló gbé owó fún wọn pé kán ná o. Ọmọ Ìyábọ̀ Òjó dẹ̀ jí owó. Ṣé tá a bá dé kóòtù tó bá níbo ló ti jó owó rèé, kò náwó tán, ó ti jí sápò, ó dẹ̀ jí owó. Àwọn tó ń ṣe party ló fún wọn lówó o. Each bundle is 500,000. Each bale yẹn, because 50,000 naira ni each bundle yẹn. Bundle tó ga yẹn is 500,000. Each bundle yẹn is 500,000. Bọ́n yẹn wrap ẹ̀ is 500, common 500,000. Ìyábọ̀ Òjó ó ná kan, ná méjì, èyí tó kù disappear, ó yóò tún ná méjì. Ìyábọ̀ Òjó ná 200, ó tọ́jú 300. Ọmọ ìyá mú kankan lé, ó yá gbé lọlé. Ṣé mi mo ní kẹ́ lọ jalè ń party?
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Bàbá
There is nothing like Jesse Van. Ọmọ Ìyábọ̀ Òjó, àwọn tó ń lò lọ́ndà Gistlover, wọn àti yẹ àwọn lè rí yẹn, àwọn ọmọ ẹ̀lú kìtàn kó sínú group. Wọn ṣe lọ wo fíìmù tán bá exist, bọ́n ṣe tú jáde yẹn, wọn ṣe lọ wo fíìmù. Èèyàn máa kí gbogbo yẹn, ó máa fún wọn jẹ, wá fún wọn àrùn wọn. Àwọn ọmọ tí ò lè wo fíìmù lè ṣì Ìyábọ̀ Òjó. Ṣé omi gan tà ju fíìmù ẹ lọ? A ní wọn ò tó bẹ́ẹ̀, wọn ò mọ̀ pé mo máa reply, wọn ò lè gbé reply mi, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò lè gbé, wọn ò lè, because wọ́n fẹ́ tọrọ owó. Òun gather information, wọ́n wá dáwó fún ẹ lẹ́yìn ìgbà tó ti lọ bá yẹ iṣẹ́ ẹbí tí yẹ ti ń bully àwọn èèyàn. Tó bá dé court, court àwa ní à orí ẹ pé o. Nǹkan tí court dẹ̀ máa ń wò jù láyé yìí, let me tell you something, nǹkan tí court máa ń consider jù, tó bá lọ share pẹ̀lú page ẹ, verified page ẹ, kò bá jẹ́ fan page ẹ, court máa ní pé ṣé o ṣe disclaimer. Court máa ní ṣé o ṣe disclaimer. Tó bá sọ fún court pé it's not my page, wọ́n á ní ṣé o ṣe disclaimer. Ah, tó bá tẹ̀ lọ bá àwọn àgbákò lọ́ọ̀yà tí mo lò yẹn, you don't mess. Fídíò yìí tó ti lọ jí fóònù yẹn, ó dùn wọn gan, àbí ìgbà tí ìyá iṣu lè dúró àtàkùn dùn wọn.
Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàgbé ẹ̀ fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó, ó wà láyìíká tó dùn wò, ó ṣe é rí.
À, ó dùn wò.
Àwọn amáyédẹrùn mágbègbè wú ní kalẹ̀ sí Lẹ́kì ìlú Èkó, ibi ayé ti tẹ́jú ráàyè tọrọ ajé ẹ̀ lọ pàṣẹpàṣẹ. Vintage Palm Island, wọ́n wọ́n pépéré yèyé mẹ́sàn-án.
Ìyábọ̀ àpọ̀mọlẹ́kún. Ṣé téèyàn bá fẹ́ gbéyàn lọ́kọ tí èèyàn máa announce? Mo ti gbé Ìyábọ̀ lọ kóòtù, á lọ gbowó, á lọ fẹ́ gbé ọ̀tá wa lọ kóòtù. Ó mọ̀ pé òun ò ní wí ni o. Àléèyàn kan sọ mi pé àwọn dáwó ń gbà yẹn, pé Ìyábọ̀ Òjó sọ pé àwọn máa gba 1 billion, pé tí wọ́n bá gba 1 billion, ó ní kan tó gba àwọn ṣe lọ torí mọ ní TikTok nìyẹn o. Ẹni tó sọ̀rọ̀ ẹ fún mi, ará TikTok ni o. Ẹni ẹ lóun sick, pé ká jọ pé ká dáríjọ òun, pé òun sick gan. Ẹni ẹ ó chat wá wọ́n náà wọ́n, ó lóun sick, ó lágbà tó ń ti wá. Ó ní ìgbà tí Ìyábọ̀ Òjó wá lose 1 billion case yẹn, mo ṣe wàá mọ̀ pé ó ń parọ́, pé then àwọn evidences kọ̀ọ̀kan tí mo ṣe ń gbé jáde lórí TikTok lòun ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Ìyábọ̀ Òjó ló wá ṣèkà fún wa. Onígbà tí gbogbo àwọn gbọ́ 1 billion lórí TikTok, gbogbo àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe show pé tó bá gba 1 billion, ó máa pín àwọn bẹ̀. Ẹni ẹ lóun dáwó o, lóun dáwó, lòun náà sọ pé gbogbo àwọn máa dáwó kóòtù, ó láwọn dẹ̀ dáwó. Wọ́n tó sọ pé let everything slide yẹn, ògùn ló máa pa ẹ́. Guys, we continue tomorrow. Ó jẹ́ èèyàn kan ṣoṣo ló ń wò mí, màá continue pẹ̀lú Ìyábọ̀ Òjó. Mi máa kó jẹ́ èèyàn kan ṣoṣo ló ń wò mí. Ti tèmi wípé I will save other children from Ìyábọ̀ Òjó. You don't understand? That is my own project. I will save other family, other children. Each time I remember Baba Mohbad, it breaks my heart. And nǹkan tó jẹ́ kí wá sá fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, kí n dẹ̀ stop láti máa ṣe àwọn kankan. The rate people follow Ìyábọ̀ Òjó to buy some innocent people, kò kí n ṣe gbogbo èèyàn ní máa fún lówó mi mọ́. I prefer to give rich people my money than those people following Ìyábọ̀ Òjó. I swear. Kó jẹ́ èèyàn kan ṣoṣo ló ń wò mí, I will continue with Ìyábọ̀ Òjó. I will make Ìyábọ̀ Òjó go through everything she has made people to go through. Ṣé ẹ̀dẹ̀ lórí burúkú ọmọ ẹ̀ tó ń gbé kiri yẹn, ìyá jẹ panṣapánṣá yà, ẹni tí ó wà legally married. Ìyábọ̀ Òjó béèrè fún DNA ọba náà, òun àti Esabod. Àbí when Esabod was asking for Ọba Ṣetánmákú's DNA, Ìyábọ̀ Òjó was on Esabod's show. So kí ọmọ Ìyábọ̀ Òjó náà mú DNA síta. God bless you, Tèmítọ́pẹ́. Kó jẹ́ èèyàn kan ṣoṣo ló ń wò mí. Yìí tó dùn mọ́ mi jù ní pé wọ́n yẹn kọ́ tiẹ̀ yẹn, ọkọ̀ tí wọ́n kọ́ tí wọ́n á tún kọ́ títí wọn, wọ́n á tún wá, màá tún lọ rẹ́rìn síbẹ̀, màá lọ rẹ́rìn síbẹ̀, màá lọ rẹ́rìn sí, màá kọ yẹn tà, wọ́n á pariwo, wọ́n á pọ̀ frustration wọn, mo ń tajà tèmi lọ. Èyí olórí burúkú Priscilla yẹn kò pé yẹ pé a nǹkan tó lè ṣe ní family mi tó lè fi kọ́ ẹ lọ́mọ, kò lọ dá sọ̀rọ̀ lọ́rọ̀, kò lọ dá sọ̀rọ̀ family ní family. They will disown you. They cut out and enter. Imagine, òun ló ń dá sọ̀rọ̀ family oní family. Wọ́n á ní ẹ tí Ìyábọ̀ Òjó bá ṣe nǹkan, oríire wo lórí burúkú gbé sílẹ̀? Oríire wo lórí burúkú Ìyábọ̀ Òjó gbé sílẹ̀? Oríire wo ni Ìyábọ̀ Òjó ṣe? Ẹ̀yin tèmi, oríire wo ni Ìyábọ̀ Òjó ṣe? Táwa bá rí Ìyábọ̀ Òjó tínú ẹ̀ ń dùn, ǹjẹ́ òní Ìyábọ̀ Òjó ti rí àwọn èèyàn tínú wọn ń dùn tó ṣàdúrà fún wọn? Ẹ́ ǹjẹ́ òní Ìyábọ̀ Òjó ti rí àwọn tínú wọn ń dùn? Sámoposo ó waste máa yẹn dànù. Family Edochie, ó bà ayé wọn jẹ́. Ẹ wo ọ̀rẹ́ Mohbad, ẹ wo ọ̀rẹ́ Mohbad tó lọ ń kí Ìyábọ̀ Òjó. This is a boy tí kò lè sọ̀rọ̀ láti sọ nǹkan tó pa Mohbad. This is a boy tí kò lè exonerate Sam Larry. Ibi tí Sam Larry ti gbọ́ sókè tó ti gbọ́wọ́ sílẹ̀, òun nìkan ló wà bẹ́ẹ̀. Kò dẹ̀ jáde kó sọ òtítọ́ bóyá Sam Larry nà Mohbad o àbí Sam Larry ò lè fọ́ ọkọ̀ Mohbad. Bọ̀bọ́ yẹn dẹ̀ wà pẹ̀lú Ìyábọ̀ Òjó. Ó dẹ̀ wà pẹ̀lú Ìyábọ̀ Òjó. Ẹ̀dẹ̀ sọ fún wa pé Ìyábọ̀ Òjó kọ́ ló pa Mohbad. Tọ́wọ́ Ìyábọ̀ Òjó bá mọ́ nínú ikú Mohbad, kílé tí bọ̀bọ́ yóò ṣe lè jáde kó sọ fún gbogbo ọmọ Nàìjíríà, Sam Larry náà o, Sam Larry ò náà o? Bọ̀bọ́ yẹn wá ní òun bẹ̀rù àwọn kan, àwọn kan òun bẹ̀rù. So definitely Ìyábọ̀ Òjó ló pa ọmọ yẹn dànù. The same thing, gbogbo àwọn òṣìṣẹ́ mi báyìí, ilé ẹ̀ lẹ́ máa ti lọ rí. Tẹ bá rí èèyàn kan pẹ̀lú mi lẹ́nu, next thing bá ilé ẹ̀ lẹ́ ti máa lọ. Kò dẹ̀ ní lárí o, kò lówó, kò ní. Gbogbo àwọn tó tẹ̀lé lọ Tanzania, àwọn dà lẹ́nu. Gbogbo àwọn tó tẹ̀lé, àwọn tó lọ sí party ọmọ ẹ̀, ìkànnù wọn tó ń bẹ̀bí òṣì. That one started well o, that one started well. Ọjọ́ kan tó lo gold, ṣe rántí pé mo wọ̀n ẹ̀ tó lo gold tó wọṣọ ní à kí ló ti lo gold láàrin Yorùbá, wọ́n bọ̀ fún ẹ o, ló sórí ẹsẹ̀ ara ẹ. Rántí, ẹ rántí ẹ tí mo sọ. Òun náà mo ń wọ̀nà ẹ̀ lọ́ba yóò lọ join group wọn. Ẹ̀mẹ́ tí mo sọ ọlọ́ṣẹ́, ṣé mi wọ̀n ẹ̀? Ìgbà táwọn ọ̀nà ẹ̀ gbọmọgbọmọ, ìgbà ló kó wa bọ́ sáàrin wọn. Àtìgbà tó ti ń ba títí ẹ̀ jẹ́, tó ti ń blog ẹ̀ left and right, ṣé Ìyábọ̀ Òjó jáde? Ìyábọ̀ Òjó ní inú ẹjọ́ ẹ má ṣe báyìí fún wọn náà cancel oyè ẹ̀ l'Abẹ́òkúta. Ṣé Ìyábọ̀ Òjó bá pè? Ṣé Ìyábọ̀ Òjó bá pè Esabod? Ṣé ó bá pè gbọ́n blogger? Irú ọ̀rẹ́ olórí burúkú wo ni ẹ̀dẹ̀ lọ ẹlẹ́ lọ bí wedding? And I was warning that lady then. Remember, I was warning that lady. I was warning ìgbà yẹn gangan. Ah, àwọn èèyàn ya wèrè gan. Ṣé ẹlòmíì wà ó deserve aburú tó bá ṣẹlẹ̀ sí o.
She doesn't, irú bọ̀bọ̀ yìí sí, ó máa jẹ̀yà ẹgbẹ́. She doesn't support any of her speaker or colleagues o. Ó máa máa wò wọ́n ní ẹwùjọ́ tí ó ti ń bully lady yẹn. Lady yẹn ló ń gba ambassador ní China. Ṣé Ìyábọ̀ Òjó fúnra ẹ̀ ṣó celebrate lady yẹn? Ṣó celebrate? Ẹ sá fún Lizzy, ẹ má bá Lizzy ṣe. Kò sẹ́ni tó fẹ́ bá ṣe. Ta ló fẹ́ bẹ́ ẹ̀yin olórí burúkú ṣe? Ẹ̀yin tàríkàmánìà, ẹ̀yin olòṣì, ẹ̀yin olófo, ẹ̀yin olórí burúkú tẹ̀ lóyà, ta ló fẹ́ bá yín ṣe? Ẹ ojú abẹ náà, ẹ wò, ẹ rí.
Yèyé Mẹ̀sán Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o. Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rọ̀ wọn dànù tòkìtì ilẹ̀ àwọn dàwọn ò lára. Lókè
Irọ́ ni o. Irọ́ ni o. Irọ́ ni o. I said same thing to Yomi family. To Yomi family that day, Oda Yomi come dey jubilate when he heard Sam Larry had an accident. Was even using Iyabo Ojo as witness. That was when I believed what Yeme just said, that Iyabo Ojo will send him.
Ayàyà Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rò kúrò.
Èyí tó lóun gba kínní ní China, kì í ṣe Ìyábọ̀ Òjó kọ́ ló yẹ kọ́kọ́ celebrate ẹ̀. Ṣé kò ṣe Ìyábọ̀ Òjó ló? Ẹ wo wọ́n yẹn ń bọ́ àṣẹ ẹ̀ lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì. Ṣé bí ẹlẹ́bàá yìí ṣe bọ́ ọ̀rẹ́ Ìyábọ̀ Òjó ni? Ṣé kò yẹ kí Ìyábọ̀ Òjó bá sọ̀rọ̀ pé àìrọ̀ o, ẹ má yẹ kó gba oyè tán fẹ́ gbà ní Abẹ́òkúta o, ẹ má yẹ kó gbà lọ́wọ́ ẹ̀ o? We want ẹgbẹ́ kíkó ti wọ̀ wọ́n lẹ́jẹ̀ẹ́. Ẹgbẹ́ wọ́n máa ń kẹ́gbẹ́, èmi ò ń kẹ́gbẹ́ lónà lèmi, but when you come for me, you are a gunner. And I like that lady o. I like that lady and I want her. Ṣebí ọ̀rẹ́ tímọ́tímọ́ Ìyábọ̀ ni Tọ̀síbẹ̀ Ventures Gbókùpọ̀n ọ̀fà gbọ́ ti kúyọ̀. Ẹ wo show tí Gbókùpọ̀n ń ṣe fún.
Lókè nílẹ̀ ní búlọ́rọ̀ ní measurement ẹ̀ ti balance. Yèyé Mẹ̀sán Lizzy Anjorin ẹ̀fọ́ ẹ̀ tẹ́tì.
Èmi ò sọ fún yín pé Ràkúnmí ní autism, ó ń padà lọ. Ẹ ti rí, ẹ ti rí. Dẹjú kalẹ̀ kó má sórí wo show tí mo ṣe learning.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
Ẹ Gift Free, it was later I know that she's not a good person. Ṣé ti yẹ? Because kéèyàn dẹ̀ máa wọ̀n nípa ẹ má lọ bí ikú, wọ́n á níbi ikú yẹn làwọn fẹ́ lọ, ibi downfall yẹn làwọn fẹ́ lọ.
Tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Mo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ bùdé o. Ìlú tuntun
Ẹhẹ́. Àwọn náà lọ gbọ́wọ́ lọ́dọ̀ àwọn ẹnu ṣó. Ẹ ò gbé sí ayé ẹ̀ lé ní wọ́n ń ká ẹ sábọ̀dù fún un gbẹ, ẹ sábọ̀dù gbé tán báyìí. Gbókùpọ̀n tún gbé mo pẹ́ ẹ́ gbókùpọ̀n kẹ̀.
Fìtínà ohun ìṣòwò ẹni lófò lórí ara tàbí ta dúkìá.
God bless you, Gift Free. God bless you, Prince Kailolo. All these people have inferiority complex. They are all under Iyabo Ojo Dole. Ṣe rí nǹkan tẹ́ sọ yẹn ni inferiority complex. Bí mi ṣe wà yìí, mi ò ní mi ní ìtọ́ mi ṣe lè dá dúró, mi ò ní complex o, and I'm always genuinely happy for people, and you can never find me in low side. O ò lè rí mi ní low side o. I always stand with high class and high people. It's not about money. Máa ipò gbọ́n, o mọṣẹ́ ṣe, máa dúró fún ẹ. God bless you, Ìyábọ̀ Òjó Kọ́mọlẹ́pẹ̀já lọ́sùn. You have inferiority complex. They are wicked people like her. They think Agbetochi is rich. Okay, wọ́n rò pé Ìyábọ̀ Òjó lówó. And the blogs make show ìjẹta yẹn, show ìjẹta, show ìjẹrin, show ìjarun yẹn, those three shows, those three shows. Wọ́n ti fẹ́ gbé Facebook mi wálẹ̀ o látàárọ̀. Wọ́n report Facebook mi gan, fẹ́ gbé wálẹ̀. Wọ́n report. Ẹ máa rí Dr. Lizzy Anjorin, ẹ lọ follow ẹ. Dr. Lizzy Anjorin, ẹ lọ follow ẹ, ẹ lọ follow ẹ massively. Wọ́n ti fẹ́ gbé Facebook mi wálẹ̀. Ẹ lè jí lọ́la kẹ́ má rí mọ́, èmi ò dẹ̀ kí ẹ. Àbọ̀yàbọ̀ ò ní survive. And people will always find me and look, they look for me, they watch my show. But wọ́n Ìyábọ̀ ò ní survive.
Dr. Lizzy Anjorin. Àwọn kan ti follow ẹ̀ gbà kan. Màá tún rí iṣẹ́ ẹ̀ lálẹ́ kẹ́ follow ẹ̀. Ẹ lọ follow ẹ̀ massively.
A lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o.
Ó tiẹ̀ dànù.
Ọlọ́pàá ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rọ̀ wọn dànù tòkì tilẹ̀ àwọn dàwọn ò lára. Lókè nílẹ̀ ní búlọ́rọ̀ ní measurement ẹ̀ ti bálà. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ẹ̀fọ́ ẹ̀ tẹ́tì. Toró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́gbó.
Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ sunkún kíkorò.
Kò sáré wí sí ibi tàbí sùtá kankan. Fún àlàyé láti rà ń bẹ̀ tó ń tìmọ̀ láti gbogbo 07055
Nǹkan trend lọ ni. Mo ń trend lọ ni. Ó dùn mọ́ mi jù.
07047000162. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
Nǹkan trend lọ ni láti bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2. Èmi mò ń trend.
Ayàyà Vintage Palm Island.
Màá lọ wá péjì yẹn, màá rí iṣẹ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ join wa fún iṣẹ́ safari lọ́la. Ọmọ bàbá ń rọ̀bà. Good night, love you.